Nǹkan ẹyọ kan tó yẹ pé pẹ̀ ó wà nù gbèsè ayé ẹ̀ tó tèmi ń rí. Kí ló lẹ́yìn polówó lọ́dọ̀ wa? Tó bá polówó orí burúkú wèrè ẹ, ọ ṣépè fún ẹni. Kí ló wá ń polówó lọ́dọ̀ wa níbí? Ìwọ tó ń polówó kinní kan 800 to buy kinní kan, níbo ni? Má fọkọ mi dáná, ọjọ́ kan là ń kọ́. Delete tó kọ tó o bá fẹ́ kí n block ẹ fúnra mi nísinsìnyí. Ṣẹ́rọ́bìnrin tó ń pè Kaola ẹ̀, irọ́ n tó rọ̀ ọ́ lọ́rùn tó irọ́, mi rò pé nǹkan náà tún wà. Ìwọ tó ń polówó kinní kan lọ́dọ̀ wa yẹn, tó o bá delete ẹ̀, mi ìfẹ́ mọ́ tó ń polówó. Jẹ́ n block ẹ̀, o comment lórí page wa rí. Máa wo program wa, má lè comment mọ́. Mo ti block ẹ̀ fúnra mi. Ohun tó rọ obìnrin yẹn lọ́rùn tó tó irọ́, mi rò pé ó tún wà. Ó pàyàláyà àwọn irọ́ kan nínú fídíò tó ṣe ní èní tí mo rí, tó dẹ̀ nídìí èsì. Mo gbọ́dọ̀ fún ẹ lésì. Àkọ́kọ́ ń bẹ̀, mo ò fẹ́ jẹ́ kí fídíò yìí gùn torí kí n lè rest. Obìnrin Kaola yìí, mo máa mú point by point ni o. Mo fẹ́ pick inú àwọn ọ̀rọ̀ ẹni o. Jẹ́ n play fídíò ẹ̀, jẹ́ n play fídíò ẹ̀. Fídíò ẹ̀ ló dáa kí n play, kí n máa fi ọ̀rọ̀ ẹ jẹ́rìí ohun tó ṣe. Ah. Idris, bá a mú chájà iPhone nínú mọ́tò kan, èyí tó bá long, torí Ọlọ́run jọ. Mo ní chájà iPhone kan. Mo ń bọ̀. Nam ẹ mọ̀ tó ṣẹlẹ̀. Ṣẹ́rọ́bìnrin yìí tó ń pè ní Kaola yìí, mo sọ pé tó rọ̀ Ọlọ́run tó tó irọ́. Mo fẹ́ play fídíò ẹ ni o, mo ṣe nídìí chájà o láti lè máa gbé fídíò ẹ wá. Fídíò fóònù ilé kan ni mo fẹ́ fi play, but jẹ́ sáré lu ilé, jẹ́ ń ya ilé lò. Níbi tí irọ́ rọ̀ ẹ́ lọ́rùn dé, wàá tún wá parọ́ yẹn, gbogbo àwọn èèyàn wá járó ẹ̀, àwọn èèyàn máa fi ẹrẹ́rìn díẹ̀ lálẹ́ yìí. Ó dẹ̀ mọ̀ mí pé bọ́lọ̀ ṣe dá mi nìyẹn. Ọlọ́run ló program ọ̀tún sísítẹ́ẹ̀mù mi bẹ́ẹ̀. Nam àṣẹ ẹ̀yin èèyàn yìí, ń tẹ̀yìn ò lè gbà kán ṣe fún yín. Ohun tẹ̀yìn ò lè gbà kán ṣe fún yín, ẹ̀yin máa ń ṣe fẹ́ẹ̀yàn. Ẹ máa wá fẹ́ jẹ́ kéèyàn gbà á bẹ́ẹ̀. Ẹ máa fẹ́ jẹ́ kéèyàn tẹ̀ mọ́ra kó gbà. Ohun tó lè gbà, òfin lọ ọmọ ẹlòmíì. Kàfílà Kaola, ohun tí wọn náà mọ̀ pé tó bá ṣe fún ẹ, ò ní gbà, ó dẹ̀ ń ṣe fẹ́ lòmíì, ó dẹ̀ expect kò ní tọ̀ ń gbà. Mo fẹ́ play fídíò ẹni o, mò ń bọ̀. O mọ̀ pé mi mo ráàyè, mo ráyè, mo ráyè dáadáa. Fẹ́ play fídíò ẹni ò Kaola, torí ẹ̀ mo ṣe ni kò súnmọ́ bí. Kárí ọlúbe ta ló ń sẹ́ndì kìíní kan? Kẹ́nìbọ̀dì má sẹ́ndì kankan sí mi, ẹ jọ̀ọ́. Kárí olúbe, bí àṣà àwọn kìíní wọn ní kárí olúbe.
Màá gbé fídíò ẹsẹ̀ gbẹ́ mi ni o, màá máa tọ́ bọ̀, o ti gbọ́. Fídíò ẹ̀ náà ní fẹ́ tọ́ bọ̀, fídíò ẹ̀ tó ṣe. Ok. Ohun tó lè gbà òfin lọ́yàn Kaola. Ohun tó lè gbà òfin lọ́yàn. Ṣé o mọ̀ pé tó o bá dárúkọ mi, ìgbà tó ti parọ́ mọ́ mi lèmi náà ṣe tí mo ti rí pé ó ti bẹ̀rẹ̀ wọ́nranwọ́nran ẹ̀. Ohun tó bí tèmi náà ṣe nìyẹn o. Tó o bá ti ṣe wọ́nranwọ́nran pẹ̀lú mi, gbogbo wọ́nranwọ́nranization ẹ tó o bá ti ṣe pẹ̀lú mi, mo máa let go ni. Ṣùgbọ́n bá ti ṣe wọ́nranwọ́nran, kò sọ̀rọ̀ lọ́rọ̀ ẹ̀. Ìwọ náà dárúkọ mi, àjọ ń dárúkọ ara wa ni. Ó wá ń sọ jáde nínú fídíò tó ṣe pé ibẹ̀ yẹn mo fẹ́ play jáde o, kò gbọ́.
Ala abdihi.
Mi ò nídìí gbogbo mùkọ̀dì mọ́tò ẹ̀ jẹ́ n connect ẹ̀ mọ́ sísítẹ́ẹ̀mù wa mi bẹ̀. Mo fẹ́ já ẹ pọ̀ mọ́ sísítẹ́ẹ̀mù mi ń bì. Ọgbọ́ ọgbọ́ sórí àwọn tó tiẹ̀, àwọn tó tiẹ̀ àṣẹ gbogbo ìgbà tó ń pè mí pé kí n máa bọ̀ ní Kaola, àṣẹ gbogbo ìgbà tó ń pè mí pé kí n máa bọ̀ ní, kí n máa bọ̀ ní, kí wá bá ẹ, o ní pílánì lé mi lórí. Tí ò bá yẹ pé o ní pílánì lé mi lórí ni why tó jẹ́ pé ó wá gbógun dìde lé mi gbogbo ìgbà tó máa ń pè mí, tó máa ń ní Alfa Saheed, ṣé mo wá fẹ́ set ẹ up ni? Ṣé mo wá fẹ́ ṣe kinní kan ni? Ṣé mo wá fẹ́ ṣe kinní kan ni? Àṣọ ẹ̀ ní plan tó brutal báyìí. Gbogbo ìgbà tó ń pè mí pé kí n yọjú sí ẹ nìbàdàn, kí n wá bá ẹ, o fẹ́ talẹ̀ fún mi, àṣọ tí ẹ ní plan báyìí tó burú báyìí. Alihamdulilayi, Ọlọ́run ọba, Ọlọ́run kó mi yọ o. Wàláì, Ọlọ́run ọpẹ́ ni fún ẹ, mo dúpẹ́ fún ẹ. Ẹ̀mí mi ò, ara mi ò balẹ̀ tó bẹ́ẹ̀, màá ti fò débẹ̀. Ọlọ́run kan so mí mọ́lẹ̀ pé irọ́ ò lọ. Ọlọ́run ọba dẹ́dá kan so mí mọ́lẹ̀ pé ò lọ. Mi ò dẹ̀ yọjú sí ẹ. Àbí wọn náà rí pé mi ò yọjú? Gbogbo bó ṣe pè mí tó ní sùúrù dákẹ́jàre. Gbogbo bó ṣe pè mí tó ṣe mo wá. Ẹ̀mí mi kàn ń dúró gbọ́n pé mi ò ní yọjú, mi ò ní yọjú. Kò dẹ́ ń sowó tí fẹ́ san fún ẹ, tí fẹ́ fi ra tó fẹ́ tà ní mi ò ní lọ́wọ́. Kò ń sowó tó tí fẹ́ fi ra tó fẹ́ tà ní mi ò ní lọ́wọ́. Ṣùgbọ́n ẹ̀mí mi kàn ń so mí mọ́lẹ̀ pé má yọjú sóbìnrin yẹn o. Àṣọ ti ní plan lé mi lórí. Tó o bá ní plan lé mi lórí, irú plan yẹn náà ló òun náà ló ẹ̀ṣẹ̀ ẹ̀sìn kù tí ń sìn. Jẹ́ n play ọ̀rọ̀ ẹnu ọ̀rọ̀ ẹ̀, jẹ́ n play bismillah.
Kọ́kọ́ dúró ń bì. Ẹ dákun, ẹ má bínú tó bá lọ́ wa jáì díẹ̀ kó tó di pé màá gbé jáde. Ẹ já dúró ń bì. Gbogbo bí mo ṣe lọ ra ọmọ, ó ní mo lọ ra ọmọ, ọmọ méje ni mo bá wọn bí láyé, mo bí ìbejì lẹ́ẹ̀mẹ́ta.
Káàbọ̀.
Mo bí ẹyọ kan lẹ́ẹ̀kan.
Káàbọ̀.
Saheed tún wí confam. Ṣé ìpọ́jọ́ Sheikh Labib mo ti lọ? Ọyẹ listing.
13 million ló ń gbà lọ́wọ́ àwọn èèyàn.
Àṣọ tí ẹ ń dùn ẹ́, kò yẹ kó dùn ẹ́ rárá. Kaola, kò yẹ kó dùn ẹ́ rárá rárá. Wáyé wọn ní lọ rán mọ́.
Confam ni mo sọ, mi ò ṣeré o.
Íńtánẹ́ẹ̀tì ọ̀gbádùn yé, íńtánẹ́ẹ̀tì mi mo ń bọ̀, ẹ jẹ́ ń yọ kíní yé íńtánẹ́ẹ̀tì mi o, ó tó ti correct.
12 million, 13 million lóbìnrin yẹn ń gbà. Ìlọrin ló ń gbé tẹ̀tẹ̀lẹ́ ti kókó lọrin. Mo sọ fún ẹ níjọ́ wo tí mo rí àwọn ọ̀rọ̀ tí mo sọ fún pé obìnrin tó bá bá yín ṣe oyún wèrè tẹ́lẹ̀ bí ṣe bí gbà ẹ́. Ok o, ara proof lélẹ̀ tó bá fi mọ̀ pé mi ò parọ́ mọ́ Kaola. Kaola náà òun lóyún, òun bímọ, kò ju oṣù kún ẹ lọ.
Tó Káwùlà fi ọmọ kókó lẹ̀ nílé, ó lọ fún ájì. Ṣóun ló bímọ? Ṣóun ló bímọ? Tó fọmọ kókó lẹ̀ nílé tó lọ sí ájì. Òun lè ṣe ẹjọ́ sì bí ẹjọ́ wá ọmọ tó wá ẹ̀jà bí ọmọ yẹn kan. Òun á fọmọ kókó yẹn lẹ̀ nílé, òun á lọ fún ájì. Wèrè ní ẹ̀, ò lè ṣerú ẹ̀. Ó lè ṣerú ẹ̀, wà ní àwọn ò lè ṣerú ẹ̀, ẹ̀ Káwùlà ṣe ṣerú ẹ̀. Wọ́n á gbàgbọ́ òun ló bímọ, wàá fọmọ kókó lẹ̀ nílé, wàá lọ fún ájì. Ájì tó ti lọ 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 lọ, ó fọmọ kókó lẹ̀ nílé, wàá lọ fún ájì. Káwùlà, má bínú o, ìwọ ló fà á o. Kọrẹ́sọ̀ ló yẹ kó ṣe. Ó wá fẹ́ fi ọmọ ìlú ojú ayé pé ó ṣẹ̀ṣẹ̀ bímọ, káwọn yóò bá lè fi ẹ́ lè lọ́rùn. Irọ́ mo máa yànnà náà mọ̀ pé irọ́ ló ń pa. Mo gbọ́dọ̀ yànnà náà ẹ̀ tí ìgbà yànnà náà ẹ̀ àwọn oníláyè ló ń ṣe irọ́, ààrẹ ètò àṣírí irọ́ tó ń pa. Ó fẹ́ fọmọ yẹn bò wá lójú kábàá lè sọ fẹ́ fi sáyẹ̀ntì wa ni.
Bẹ́ẹ̀ni.
Èmi máa tó àṣírí irọ́ yẹn. N tó fà ni mo fi tó àṣírí irọ́ yìí nìyẹn o. Má ní ha ṣé ẹ̀kọ́ débẹ̀ ń ṣe ṣe é ṣùṣ. Mo gbọ́dọ̀ débẹ̀ torí pé ó fẹ́ fi ọmọ tó lòun bí yẹn dìwà mú lọ́wọ́ ká má bàa sọ̀rọ̀ mọ́ ni. Ẹ tó bá wá sọ̀rọ̀ yẹn máa sọ pé àṣẹ pé yóò burúkú ni yín, kò dá o. Ajá tó wà l'Amẹ́ríkà, wọ́n lọ gba àtọ̀ ajá Amẹ́ríkà, ó dàbẹ̀ pé wọ́n gba àtọ̀ títí ẹ̀ pẹ̀lú títí ìyàwó ẹ̀ lọ gbé sínú èèyàn, kò wá work, oyún yẹn bàjẹ́. Òun ò rẹ̀ ní bí i 12 million láti gbé lẹ̀ torí ẹ̀ àwọn yàpá àti Amẹ́ríkà tí wọ́n jẹ́jẹ́ ajá. Fáṣà mi.
Alhamdulillahi rabbil alamin.
Oya ní sùúrù.
Saheed.
Máa ti ṣàlàmdùlìláì. Máa ti ṣàlàmdùlìláì. Inú mi dùn fún tó play jáde. Kàfílà. Inú mi dùn fún tó play jáde. Àkọ́kọ́, gbogbo ẹ̀yin brothers wa, sisters wa. Ní ìgbà tí mo sọ ọ̀rọ̀ yìí sí Kàfílà, tí mo sọ gbogbo ohun tó ní mo sọ yìí, ẹ máa wo ọ̀nà méjì mo fẹ́ pín ọ̀rọ̀ yìí sí o. Nígbà tó ní mo sọ ọ̀rọ̀ yìí, ṣèbá after tí mo sọ gbogbo ọ̀rọ̀ yìí sí Kaola, after tó ní mo sọ gbogbo ọ̀rọ̀ yìí sí, lèmi àti ẹ̀ sẹ́tù. Ó sọ̀rọ̀ àfàlà bíbélì lágbàgbé, ó pa ìyá láyà ẹ̀rọ ọmọ mi pé mi èmi ṣàdéhùn, mo ń bọ̀ o, mo ń bọ̀ o. Ó lè mi ṣàdéhùn pé mi lèmi máa ṣe fídíò 10 fàlà ànátù láì alálẹ́ka síbi, pé èmi náà máa ṣe fídíò 10 fi bẹ̀ẹ́ Kaola. Níbo mo ti sọ bẹ́ẹ̀? Tó bá yẹ pé àfàlà bíbélì lágbàjì sọ bẹ́ẹ̀ fún ẹ, wọ́n fi tù ẹ́ lójú ni. Èmi ò sọ bẹ́ẹ̀ fún ọ pé máa ṣe fídíò 10 fi bẹ̀ẹ́. Fún kí ni mo fẹ́ fi bẹ̀ẹ́ fún? Ṣé òun fi mi wá public sympathy ni àbí kí ló ń ṣe? Tó gbádùn, tó mọ tó ń ṣe ṣá. Nígbà tí èmi àti ẹsẹ̀ tí gbogbo ọ̀rọ̀ tí mo ti sọ yìí, tí ìwọ náà ti sọ gbogbo ọ̀rọ̀ tó lágbára sí mi, tèmi náà máa play títí ìwọ náà, tí máa play ẹ̀ nísìn, tó máa tẹ́tí, tó máa gbọ́ fún rẹ̀. Nígbà tí mi sọ gbogbo àwọn ọ̀rọ̀ yẹn sí ẹ, tí ìwọ náà sọ, tí ìwọ tí ẹ ló kọ́kọ́ bú mi tó sọ pé tó pa àwọn bàbá tèmi lólè, àbọ̀gbàgbé gbogbo ẹ̀ ló ní déètì, màá bẹ́ẹ̀ kó jáde, fọkànbalẹ̀. Èmi gan bẹ́ẹ̀ mo pa ilẹ̀ date by date. Ṣé ẹ màá bẹ́ẹ̀ mú jáde, fọkànbalẹ̀. Nígbà tí ọ̀rọ̀ ti lọ, èmi àti ẹ ti sẹ́tù. Ẹ̀yìn ìgbà yẹn lọ́rọ̀ ọmọ Bíntù àbí kílẹ̀ ń pè ló wáyé ni mo bẹ́ẹ̀ sẹ́tù ẹ̀. Ẹ̀yìn ìgbà yẹn lọ́rọ̀ àwọn ẹlẹ́yà wáyé ni mo bẹ́ẹ̀ dá sí, tí mo bẹ́ẹ̀ sẹ́tù ẹ̀. Kò síjà láàrin wa, àjọ níjà kankan. Ẹ̀yin mùsùlùmí, èmi àtobìnrin yóò jọ níjà kankan o, àjà o. Tó lẹ́nu mi máa rò pé ó ẹ̀ṣẹ̀ sọ àwọn ọ̀rọ̀ yìí sí ni.
Ọ̀rọ̀ tá ti jọ sọ, tá ti jọ fà tó ti pẹ́, ọ̀rọ̀ yẹn náà ló bí n tó sọ jáde tí Kaola yìí, ọ̀rọ̀ yẹn ló bí n tó sọ jáde tó fi sọ pé torí pé mo ràn án lọ́wọ́ láti gbà á lẹ̀ lẹ́nu kọ̀nàkọ̀nà inú ìdààmú tó kó sí. Ó wá sọ pé kò sí tí Saheed lè ṣe láyé tóun lè bàjà mọ́, òun lè bàjà mọ́ láyé. Ó sọ òun ló ṣe fídíò, ìwọ ló ṣe ní fídíò, ṣe bó ṣe èmi náà. Oní bàbá tèmi mutí, onígbó ni àtọ̀ igbó náà fi bí mi. Ṣe èèyàn kọ́ lèmi náà, ọmọ èèyàn kọ́kọ́ lèmi náà, tiẹ̀ wá ń dùn ẹ́ á wá ìtẹ́ pé ìwú tí wò ó lè gbà ó fi lọ̀ mí, wá ní kíjọba bẹ́ẹ̀ dá sí i. Ṣó gbádùn, ṣó mọ tó ń ṣe ṣá, sórí ẹ pé, sórí ẹ Kaola, sórí ẹ pé, ṣó mọ tó ń wí. Àwọn tó ń sọ fún ẹ pé kó bọ́ta pé kó máa lọ ṣe fídíò, wọ́n help ẹ, wàláì wọ́n help ẹ ara. Ó yẹ mo dẹ̀ mọ̀ pé tó dùn ẹ tó fi fò bọ́ta ní èní, torí pé o rí pé à ń polówó skul, o jí sòro oore tọ́lọ́run ṣe fún mi. N tó ṣe ẹ́ nìyẹn náà, sòro gbé ẹ. Ẹ wá dúró oore tọ́lọ́run ṣe fọmọkùnrin. Ṣé o mọ̀ pé pèlò ń ja gbogbo ẹ̀yin tẹ́ ń ṣàbòsí? Gbọ́rọ̀ tó sọ, ẹ̀gbọ́n tó nira nìfẹ́ wí.
Wàláì olódodo ni ẹ o.
Ẹ máa gbọ́ o.
Saheed ó ń tíráì o. Nítorí ẹ̀ náà ló fi jẹ́ pé àwọn ìjọba Nàìjíríà kò sí béèyàn ṣe lè tó láyé sọ̀mọ̀ pé ọlọ́mọ yàn ó dẹ̀ ló lówó. Kí ló dé tó ń sá fún kóòtù?
Ó ní pé kí ló dé tèmi ń sá fún kóòtù? Ṣé wọ́n ni máa ro èmi? Ta ló sọ fún ẹ pé mò ń sá fún kóòtù? Ó mọ̀ pé òun àlẹ́jì mi fún tí kò ṣẹlẹ̀, ó tún parọ́ mọ́ mi ni èmi ń sá fún kóòtù. Kí ni proof ẹ pé mò ń sá fún kóòtù? Ó ronú kí ni ṣé òun ronú brain yẹn? Ṣé o mọ̀ pé mo lè sú ẹ pé òun sọ pé mò ń sá fún kóòtù? Ṣé kóòtù ló sọ fún ẹ pé mò ń sá fóun? Ṣé kóòtù sọ fún ẹ pé Saheed ń sá fún wa o? Ṣé kóòtù ló sọ bẹ́ẹ̀? Adájọ́ ló sọ bẹ́ẹ̀ àbí? Ìwọ ni wọ́n ń sọ bẹ́ẹ̀ pé kí ló dé tó ń sá fún kóòtù? Ṣé ìwọ jádájọ́ láti máa sọ pé kí ló dé tí mò ń sá fún kóòtù? Kí ni proof ẹ pé mò ń sá fún kóòtù? Ó mọ̀ pé mo lè sú ẹ fún ṣá. Ò mọ̀ lọ. Arábìnrin, ó mọ̀ kí ni? You don't know nothing. Nothing. Èmi tó ń bàtà. Yóò gbọ́. Èmi tó ń bàtà. Mo palẹ̀ mọ́ de yamayama tẹ̀ ń ṣe ni. Tó gbọ́ mi. Mo ń bọ̀.
Alhamdulillah.
Dákẹ́ alhamdulilayi tó ń ṣe lẹ̀, ìwọ tó nígbàgbọ́ yìí.
Kí ló dé?
Ìwọ tó ń sọ pé mi ń sá fún kóòtù, kí ni púrúfù ẹ pé mo ń sá fún kóòtù? Ṣó lè ṣàlàyé fúnlé ẹjọ́ tó bá bí ẹ pé òun ń sá fún kóòtù? Ṣó ní púrúfù mo ń sá fún kóòtù? Ṣádájọ́ ló sọ bẹ́ẹ̀ pé ó ń sá fún kóòtù o? Ṣádájọ́ ló sọ bẹ́ẹ̀ àbí ìwọ ni wọ́n ń sọ? Ṣó mọ̀ pé mo lè sú ẹ fún nǹkan tó sọ yẹn gé pé òun sá fún kóòtù? Àbọ̀ mọ̀ pé ó fi di ẹ̀ láti máa sọ ṣíìtì tó sọ yẹn. Ó mọ̀ gbọ́n tó wù.
Tó ń sá fún kóòtù.
Kí ló dé ò sá fún kóòtù báwo?
Wá sí kóòtù kó wá ṣàlàyé. Ní tí yẹn bá fi sọ̀rọ̀ tó dáa tó báyìí, ọ̀rọ̀ rẹ̀ yìí mà dáa púpọ̀.
Ó dáa, ó dùn.
Tí o sì fi rí ẹni tó jẹ́ pé ó lọ ra ọmọ látòrí ẹyọ kan dórí méje. Ó yẹ kó o wá sí kóòtù.
Okay.
Kó wá sọ kí ló dé tó ń sá.
Báwo ẹ̀yin lọ́yà mi, torí mi ní lọ́yà ẹyọ kan, mi ní lọ́yà ẹyọ kan. Ẹ̀yin lọ́yà mi, nínú tẹ́ máa bá mi fáìlì, tẹ́ máa bá mi fáìlì against obìnrin yìí, ohun tó fi àlẹ́jì mi yẹn pé kí ló dé tí mò ń sá fún court, ẹ bá mi gbé case dìde lórí ẹ̀ pé kí ló dé tó ń sá fún court, kí ni proof ẹ pé mo sá fún court? Ṣé ilé ẹjọ́ ló sọ pé mo sá fún court? Ṣó lè defend ẹ pé ó ń sá fún court? Ṣé ilé ẹjọ́ ló sọ bẹ́ẹ̀ pé mo sá fún court? Ṣó sọ bẹ́ẹ̀?
Do they say that? Did do ẹ̀sọ́ òyìnbó kan kó má lọ kọ́ mi lẹ́nu sí. Ṣé ilé ẹjọ́ sọ pé mo sáfù court? Ilé ẹjọ́ sọ bẹ́ẹ̀? Ìwọ ni wọ́n sọ bẹ́ẹ̀. O máa explain. Kí ló tó sáfù court? Kí ni proof ẹ̀ pé mo sáfù court? Kaola, kí ni proof ẹ̀ pé mo sáfù court?
Láì tàláì, kódà tó bá jẹ́ pé èmi nìwọ pẹ̀lú òdodo rẹ bó ṣe pọ̀ tó ètò jẹ́ náà yà tèmi òun nìyẹn. Sọ pé yàtọ̀ sí pé ọ̀rọ̀ èmi àti ẹ wà ní Ìgbà tán fún ẹ ní invitation tí wọ́n wá fún ẹ tó make ara ẹ available.
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́. Taná fún? Taná fún?
Lọ bèrè iye millions tí mo fi ṣe ti pépà yẹn. Kó o lè bá a mọ̀ pé.
Ẹ gbọ́ o, tẹ bá fẹ́ gbé pépà, ẹ fẹ́ gbé ẹjọ́ lọ fún, ẹ fẹ́ gbé ọ̀rọ̀ yín sínú newspaper, million ká lọ bèrè iye million tó fi gbé fún oní newspaper. Ah, ah. Ká lọ bèrè iye millions tó ná fáwọn ní newspaper láti lè publicize pé Saheed Shittu kìíní kan iye millions. Kí ló ń ṣe ẹ́? Kí ló ń ṣe ẹ́? Millions. Ah, ah. Àwa náà ń gbé ilé ayé yìí, ilé ayé yìí la wà. Èló ló fẹ́ fún ní newspaper? Èló ló fẹ́ fún ní newspaper? Wọ́n ẹ lọ bẹ̀rẹ̀ iye millions. O ṣáà máa ń hype ara ẹ̀ sí n tó tó, o máa ń gbé rẹ̀ síbi tó jẹ́. Ẹ lọ bẹ̀rẹ̀ iye millions. Ìwọ millions, ó lè ti dá fún ẹ rí, ó lè ti dá fún ẹ rí nígbà yẹn ni. Kò sí always champion, current champion ló wà. Ó lè ti dá fún ẹ rí o. Ó lọ tuntun wí tuntun, ìwọ ló sọ bèrè iye millions tí o ti ná. Nọ́mbà ọ̀rọ̀ tó sọ náà mo fẹ́ play o, ni mo play fún ẹ o. Bí a tún wí.
Tó bá jẹ́ pé èmi nìwọ pẹ̀lú òdodo rẹ bó ṣe pọ̀ tó ètò jẹ́ náà yà tèmi òun nìyẹn. Sọ pé yàtọ̀ sí pé ọ̀rọ̀ èmi àti ẹ wà ní kóòtù. Ìgbà tán fún ẹ ní invitation tí wọ́n wá fún ẹ tó make ara ẹ available, lọ bèrè iye millions tí mo fi ṣe ti pépà yẹn.
Fún ta ni? Ẹ máa gbọ́, ẹ lọ bèrè iye millions. Ẹ wo obìnrin nípalẹ̀mọ́ aburú dèmí bó ṣe ń pè mí, tí bá play àwọn recording, bó ṣe ń bá mi sọ̀rọ̀, tó ṣe máa ń bá mi sọ̀rọ̀, á pè mí lóru ní ìdájí kùtùkùtù, ó máa bá mi sọ̀rọ̀, á máa bá mi rojọ́, kí á máa plead, á máa bẹ̀ mí pé kí n wá síbàdàn, kí n wá wọlé tóun fẹ́ ta. Ṣe rọ ni Kaola? Òun fẹ́ ta ilẹ̀ kan torí pé àwọn onígbèsè tóun, àwọn ẹni tóun jẹ́ gbèsè tóun fẹ́ sanwó fún. Ohun tó sọ ni mò ń sọ o. Kó deny yẹn, kó deny gbogbo ohun tí mò ń sọ yìí. Wọ́n á pariwo ẹ mọye millions dàsú pé tó bá dárúkọ millions, kò ṣe 1 million, 2 million, dàsú pé millions, 3 million, millions, 4 million. How many millions ló ná fún pé o lọ gbé, pé o gbé ọ̀rọ̀ lọ fún oní pépà? Ìṣòro pa àwa náà àmọ́ tó ń pè mílíọ̀nù ni. Mi ò rówó rí, mi ò kí ń ka owó. Ṣé o mọ iye millions tó ti millions? Èmi ń sọ authoritatively, ṣé o mọ iye millions tó ti jáde lára tèmi lénìí? Kaola, ṣé o mọ iye millions tó ti jáde lára tèmi lénìí lénìí? Torí tí o bá dárúkọ millions, èmi kan dárúkọ, èmi náà ná millions. Tí mo lè láwọn tèmi náà tó ń bá mi ná millions, àwọn tèmi ná millions. Kaola, ṣé o mọ iye millions tó jáde lára tèmi gan lénìí lénìí lénìí?
Lẹ́ni tílẹ̀ mọ́ yìí, tí o mọ iye mílíọ̀nù tí mo ti ná jáde. Ókè o, dàsúgbò bí i 2-3 million ló fi gbé kíní fún pépà. Ó dẹ̀ ń dúdú ojú àwọn èèyàn, òun fi mi wá public sympathy. Ṣó ní pé nígbà tó o forúkọ mi ṣe topic, wù lọ wo àwọn fídíò tó ti ṣe, kò sẹ́ni tó wù ẹ́. Nígbà tó tún wá dárúkọ mi, tó lórúkọ mi Saheed Shittu, wo èèyàn tó ti wù ẹ́. Gbogbo èèyàn wò pé obìnrin ìyá alábùkù tó o bá téèyàn ò bá ẹ̀ ti ṣetán àti parẹ́ tán, Ọlọ́run ò ní tiwa bá mi. Bọ́rọ̀ mi ṣe rí nìyẹn. Tọ́lọ̀ bá ṣetán àti bínú séèyàn ló máa tiwa bá mi, àwa ṣàbòsí pẹ̀lú mi, Ọlọ́run á bínú sí. Tó tọ́ ni, tó o bá mọ̀ lọ kọ̀nfàmù o. Gbogbo àwọn tó kọlu bá bu àyà, kò gbé sí ayé wọn bó ṣe rí. Sọ̀rọ̀ jọ.
Kó o lè bá a mọ̀ pé
Pé kí ni?
O ní nǹkan. Gbogbo police station tí o lè dé láyé tó o ti lè po ní nǹkan kan, ní record ti wà ń bẹ̀.
Allahu Akbar. Títí dé ìlú òyìnbó, ní Amẹ́ríkà, ní gbogbo ẹ̀.
Lẹ́yìn náà, ní US mission,
Tó tó Ọlọ́run.
Record wà ń bẹ̀.
Tó tó Ọlọ́run. Allah.
Ní UK mission, Record wà ń bẹ̀.
Tó tó Ọlọ́run. Tó tó Ọlọ́run.
Ní France, Record wà ń bẹ̀.
Tó tó Ọlọ́run. Tó tó Ọlọ́run. Saheed Shittu àti block ẹni gbogbo everywhere.
Bákan náà,
Dédé tó fi déwájú Ọlọ́run, níbo ló fẹ́ gbà? Lẹ́yìn kó commit suicide, kó gbógun, kó parẹ́. Lórí kíni? Lórí irọ́. Saheed Shittu, ọmọ bàbá onípọ̀mọ́, àti block ẹ anywhere. Nàìjíríà mo wà o. Ẹ ti ẹ̀kú mọ̀, àfáà Fúlàní kó wá sí school Save Your Soul nígbà tí mo wà ní ibi tí mo wà school mi ní àná. Nàìjíríà mo wà o, mo kọjá ẹni tó ń sá lọ o. Ní Nàìjíríà yìí, gbà bẹ́ẹ̀, mi ò kọjá ẹni tó ń sá o. Tó o bá mọ̀, mo kọjá ẹni tó ń sá o. Mi ò sá o. Tó gbọ́ mi. Bọ̀ mo kàn lè máa wù ẹ́ pé ìwọ bọ́sẹ̀gbẹ̀ sọ̀rọ̀. Mi ò sá. Mi ò sá. Okay. But ọ̀rọ̀ tó ń sọ, sọ̀rọ̀ ẹ síwájú.
Òun náà ní gbogbo ibikíbi ní Nàìjíríà. A ní mo fẹ́ kó o ṣàlàyé kó o lọ mú ayé débi tí mo ti ra ọmọ.
Ó yá.
Very important.
Ó wà very important, very good. Jẹ́ kí èmi náà wá bí ẹni béèrè tó wà very important sí mi náà. Kaola, ń tèmi náà ń bí ẹ, ó wà extremely important sí mi. O gbúdọ̀ produce ẹ fẹ́mi náà o. Tó o bá produce ẹ̀mí gan nígbà o. Ṣé o ń gbọ́? Kàfílà, ṣọ́mọ ọmọ ló lọ́ra tó ń dùn ẹ̀ á, kò yẹ kó pín ní ẹ o, kò yẹ kó dùn ẹ́ rárá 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 ni mo sọ o. Mo náà lọ́ra ọmọ ó dùn ẹ́, orí ẹ ò pé, orí ẹ kò ṣe kí ni, ó wà very important. Àwọn ẹni tó ń tì ẹ yẹn, orí wọn ò pé. Ìwọ náà wàá explain eléfèmí náà, mò ń bọ̀, n fẹ́ bẹ́ẹ̀ wá jáde ni o. Ah. Èmi náà nídìí tí èmi náà ń túwọ́ ohun tí èmi náà ń béèrè fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀ yìí, ó wà extremely important fẹ́mi náà, kó bá mi wá jáde. Ó wà important fẹ́mi náà ni o. Tó bá wá jáde, bá believe pé bóyá èmi gan fi ẹ́lẹ̀ òbí ìgbà o. Èmi ní case pẹ̀lú ẹ tí mo kó jọ, tí mo kàn fún pen tẹ́tẹ́lẹ̀. Dr. Alifulani ló ní fi ẹ́lẹ̀. Ó gbọ́ tí wọ́n gan máa explain kí ló ṣe ẹ tí ẹ wá ń dùn ẹ. Mo ló lọ rọmọ ìyẹn ló dùn ẹ, kò yẹ kó dùn ẹ. Mo ń bọ̀. Kò yẹ kó dùn ẹ rárá. Tí gbogbo nǹkan bá tiẹ̀ ń dùn ẹ, kò ń ṣe yẹn lẹ́yẹ kó dùn ẹ. Ó yẹ kó wo pé n tèmi náà ṣe fún òun náà ṣe fèmí náà, ohun tèmi náà ṣe fún mò ń bọ̀, wàá rí nǹkan tí ohun tèmi náà fẹ́ bí ẹ.
Ìwọ náà defend eléyìí. Àbí adájọ́ àwò pé adájọ́ Nàìjíríà wọ́n wò pé Saheed Shittu, irọ́ o, títí ẹ̀ tí òun èyí tóun ṣe fún ẹ ìyẹn ti go, gbàgbé ẹ̀, but tí ti wọ́ o gbọ́dọ̀ explain. Kò sí adájọ́ náà ní gbogbo the whole world. Bèè lọ́wọ́ ọkọ ẹ̀ tó jẹ́ lọ́ọ̀yà dẹ̀dẹ̀wùrẹ̀ yẹn, bèè lọ́wọ́ ẹ̀ nínú àwọn dẹ̀dẹ̀wùrẹ̀ bí pé wá ń bí according to law, according to law wọ́n bọ̀ wàá bí pé according to law o, ohun tèmi náà ṣe fún yìí o, ṣé mo lè jẹ́ lọ lórí ẹ̀? Méjì ní fídíò yẹn, inú ibi tí mo fi sí máa bẹ wá jáde sí, mo ń bọ̀, máa play ẹ̀ fún ẹ tí wọ́n gan máa love ẹ̀ like ẹ̀ sí. Mo ń bọ̀ o. According to law, wàá bèè lọ́wọ́ ọkọ ẹ̀, wàá wá bí pé ah, Aláàjì, Aláàjì lọ́jà sóríire, wàá bí pé Aláàjì, ṣé ohun tèmi náà ṣe fún yìí náà, ṣé mi náà lè jẹ lọ pẹ̀lú ẹ̀? Níbo ni mo kó àwọn fídíò yẹn sí? Ó wà nù flash drive tí mo bẹ́ẹ̀ kó pamọ́. Mo ń bọ̀ o. Láti mo ti kó sínú flash drive, mo ti wò pé ìwọ ò tó bẹ́ẹ̀, but ó wà nù kan náà fóònù mi ń bí. Máa play ẹ̀ fún ẹ tínú ẹ máa dùn, èmi náà fẹ́ bí ẹ. Ohun tó ṣe pé mi náà ń ṣe, èmi náà fẹ́ bí ẹ kó proof ẹ. Ó yẹ kí ẹ kó máa kọ́ máa play ẹ̀ kan fún ẹ lọ́nà, kó máa wá yẹn kí máa fi yẹn wá ìmí fún ẹ. Wọ́n bọ̀ jẹ́ kọ́kọ́ bẹ play ẹ̀ kan kí máa bẹ wá mi. Ó pọ̀ o, ó pọ̀ o, wàá rí. Jẹ́ play ẹ̀ kan fún ẹ náà. Eléyìí gùn, ó gùn dáadáa. Ó yá o, kó wá kíwọ náà kó ṣàlàyé gbogbo ohun tó sọ nípa tèmi yìí. Tó bá ti rárá yìí ẹ̀ ṣe dákẹ́ náà, kó dákẹ́ ìgbà tí kí ni dákẹ́. O ṣetán àti parẹ́ ni. Ọlọ́run ṣetán àti parẹ́ kúrò ní torí gbogbo aburú tí èèyàn bá ń ṣe, tọ́lọ́run bá ṣetán àti tó bá ṣetán àti múyàn ló máa ń tì wọ́n irú ìwọ̀ yìí sí mi. Wàá wá bẹ́ lọ́hùn tí Ọlọ́run ní wọ̀ yìí. Ó gbọ́ ni bàǹzẹ́rì tukù nọ́ọ̀rùn tààlà sọ láàyè sí láha ìlà àṣekọ̀ kéwù yẹn ń jọ ẹ lójú, a máa ń lọ àwọn pọ̀ bẹ́ẹ̀ pé kíní kan sọ̀rọ̀. Ọmọ burúkú yẹn, ọmọ kẹ̀kẹ́ yẹn yẹ máa sọ̀rọ̀.
Tó bẹ̀rẹ̀ sí ní play voice, wọ́n máa máa fún lépè ní nítorí pé ọ̀rọ̀ rẹ̀ ọ̀gbà àdúrà. Ẹ mọ̀ wípé ní tí ọ̀tá máa ń rò ní ọ̀pọ̀lọpọ̀ ọgbà, ó ní inú gbogbo àwọn ẹni ìmọ́lẹ̀ máa bí ọ̀tá.
Èmi ló ń bá wí o. Ó máa farabalẹ̀ dárúkọ mi dáadáa tí mo máa gbọ́ pé mi ló ń bá wí. Máa sọ̀rọ̀.
Ẹ wo gbogbo àwọn ẹni Ọlọ́run yẹn.
Ẹni Ọlọ́run.
Bó ṣe wà yẹn, Orúkọ rẹ̀ ní Saheed Shittu, igbó ni wọ́n bí.
Bó ṣe wà yẹn.
Ó lóun ti bẹ̀rẹ̀ igbó láti ọmọ ọdún 6.
Ẹ máa gbọ́.
Abẹ́ ẹ̀gbọ́n ni. Ó lóun ò dẹ̀ fi igbó lẹ̀, a tún máa mu tramadol.
Ẹ máa gbọ́. Ó ní pé èmi mu igbó látọmọ ọdún 6. Mo tún máa, ó tún sọ pé mo máa tún mu tramadol. Ó sọ bẹ́ẹ̀ pé mo máa mu tramadol. Ó sọ. Ẹ bá mi bí kó lọ mú fídíò tí mo sọ pé mo mu tramadol, ó mú wá. Tí ìwọ bá sọ pé mi ń mu tramadol, tèmi bá wá sọ pé ìwọ gan tó jẹ́ pé báyìí ló ṣe ṣe pé ìwọ náà lọ ra ọmọ. Kí ni mo ti sọ tó burú náà rẹ̀? Ìwọ lè máa fojú wò pé à ṣé o mọ̀ pé àwọn ọmọ tèmi náà máa fi mí pé dádì, a máa gbọ́ pọ́n náà mu tramadol, hard drug, pẹ́yìn pẹ́yìn mu tra. Àwọn ọmọ mi a máa fojú wò mí pé ah, bàbá yìí ó ti mu tramadol, ó ti mu tramadol, ah bàbá ẹ tún mu tramadol. Mo ti bímọ, èmi náà lọ́mọ.
Tó bá ní ká ká lọ ká lọ ká lọ ká lọ ká lọ ká lọ, mo yọ ọmọ tí mo bí. Mo bímọ rẹpẹtẹ, ọmọ mi bí ọmọ 10, mo dẹ̀ yín mo yín ń pọ̀ ṣẹ̀ṣẹ̀, mo yín ń pọ̀ ṣẹ̀ṣẹ̀. Ẹ àròmà style yìí ń lọ káwọn ọmọ mi máa gbọ́ pé mo mu tramadol. Ìwà kémi gbójú kò mi títí wọ́ pé wọ́n ní mo mu tramadol, tí bá ní mo mu gbó, ṣé mo sọ pé mo mu tramadol? Ìwọ sọ pé mo ní mo mu tramadol. Lọ mú fídíò tí mo ti sọ bẹ́ẹ̀ wá, fídíò yẹn kó ṣàlàyé ẹ̀fáyé gbé jáde. Má jẹ́ kí tiẹ̀ dùn ẹ́, o ò gbádùn ni. Ṣọ́ọ̀pù ẹ̀ ò sọ fún ẹ pé ìjà ìbí là ń jà, kò sọ fún ẹ. Ṣèbó náà òun lọ́ọ̀yà lòun, ẹ̀jọ̀ gbádùn sọ̀rọ̀ dídìrín.
Ẹ̀rí kó fọ́nì gan. Ẹ̀rí kó fọ́nì Torí ẹ̀ ló jẹ́ ká Nábì wa Muhammad sallallahu alayhi wa sallam.
gan. Ẹ máa gbọ́ o. Ẹ máa gbọ́, ẹ máa gbọ́, ẹ máa gbọ́. Eléyìí gan ló tún wá burú tájù. Eléyìí tó fẹ́ sọ yìí, wàá wá ṣàlàyé ẹ̀ fúnjọba. Ìwọ o sick tútù gbọ́.
Pé àwọn sọ̀hábà ó lẹ́yìn sàábẹ̀ mi, ẹ ṣọ́ra o, ẹ ṣọ́ra, ẹ mọrú ara obìnrin tí ẹ tọ omi yín sí. Ẹ má da omi yín nù, ẹ má waste omi yín, ẹ má jẹ́ kí omi ara yín ó wà wasted.
Ṣé ń gbọ́?
Ànábì ló sọ bẹ́ẹ̀.
Sallallahu alaihi wasallam.
Àwọn sàábẹ̀ wá béèrè wípé ànábì, ọ̀rọ̀ tó sọ yìí nítorí kíni? Ànábì wa ní ẹ má da omi yín sára obìnrin burúkú o, torí bẹ́ẹ̀ bá da omi sára obìnrin bú, kò sí tóbìnrin bú òbí tọjọ́ máa bú lọ.
Mọ́mí mi ló fẹ́ bá yọ.
Àpèjú ọmọ Ṣẹ̀kíyù yẹn nìyẹn.
Ẹ máa gbọ́.
Ṣe é rí lọ́tùú ọgbà tí wọ́n bá ti ń lè rò lẹ́mìí, àwọn tí mo ní àpọ́nlé tó ga fún òun ni àwọn tí mo bá níwájú nínú sí Ọlọ́run.
Ẹ máa gbọ́ o. Ó máa bú mọ́mí mi àti dáàdì mi o.
Ọkùnrin dẹ̀ ní ọ̀pọ̀lọpọ̀ wọn. Wàláhì tàláì, kìí ṣe exaggeration.
Máa sọ lọ.
Ọkùnrin ní ọ̀pọ̀lọpọ̀ wọn, ọkùnrin ní gbogbo wọn, gbogbo àwọn bàbá àbá olóríire yẹn. Àwọn bàbá yẹn, wọ́n fi àánú Ọlọ́run gbà mí ńgbà tán ti rí i pé àkàndá leléyìí.
Àkàndá ọmọ.
Ọlọ́run bá ń ṣàlékún oríire bàbá wa Sheikh Muhyiddin Ajani Bello.
Àmín.
Bàbá wa Muhyiddin Ajani Bello, àwọn ni wọ́n sọ fún ìyàwó former president wípé mo ní ọmọ kan nìbàdàn tí í ṣe kàfílà.
Káàbọ̀. Bẹ́ẹ̀ni.
Wọ́n dẹ̀ invite mi ní Àbújá.
Allah.
Àwọn Rawdatul Janna.
Tó tó Ọlọ́run.
Èmi àtàwọn ìyàwó president lájọ lò the same aṣọ àti ìjáàb.
O kò máa hype ẹ̀, wàá máa hype ara ẹ̀. Èmi àtàwọn ìyàwó àwọn ìyàwó àwọn kí n fàdí òjò ṣe ni ẹjọ́ ẹṣẹjọ́ ṣe tàwáàfù táǹbí ẹni gbogbo ẹjọ́ tó ń sọ. Ó ṣáà máa wá àwọn ọ̀rọ̀ hyping ọ̀rọ̀ kẹ máa wò pé ah, ẹni ńlá ni o, ẹni ńlá ni o, ẹni ńlá ni o. Kó ba lè máa rò bẹ́ẹ̀ pé ah, èèyàn ńlá kan ni o, èèyàn ńlá kan.
Mo ń sọ̀rọ̀.
Wọ́n yìí ń bọ̀ débi ọ̀rọ̀ ibi tó ti wá tọrọ owó oúnjẹ o. Mo máa fi àwọn èèyàn ti béèrè, wọ́n ti béèrè lọ́wọ́ mi, máa play ibi tó ti ń sọ̀rọ̀ yẹn náà lẹ́nìí, máa dẹ̀ play bẹ̀, ó tún parọ́, máa play ń bọ̀.
Yìí nígbà tí bàbá Ọbásanjọ́ wà lórí ìjọba, orí ìjọba Nàìjíríà.
Bàbá Ọbásanjọ́. Bàbá Ọbásanjọ́ kan náà.
Ẹ wo ọdún yẹn, àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ wọn ní ìdọ́ǹtè.
Ìdọ́ǹtè pé
Ìdọ́ǹtè, àmọ́ èèyàn ni wá.
Kí ló bí ọ̀rọ̀ pé, kí ló bí ọ̀rọ̀ ha ẹ ìwọ àtàwọn ìyàwó president ẹjọ́ wọ̀jáàbù kan náà nínú ọ̀rọ̀ tó ń sọ, ó kàn ya bàrà síbẹ̀ ha, wọ́n bá lè rò pé bóyá èèyàn ńlá kan ni ẹ ló wá tọrọ owó oúnjẹ lọ́wọ́ Saheed Shittu tí gateman ẹ lẹ́nu jù, ó dáa fún gateman ẹ jù mí lọ. Ìwọ lọ sọ o, ó dẹ̀ wá tọrọ owó oúnjẹ lọ́wọ́ mi pé mi ń pa ẹ́ pẹ̀lú àwọn ọmọ tó wà nílé ẹ̀. Wọ́n ló ń járáǹkì ara ẹ̀ náà.
Lẹ́yìn náà, ànìsá ubi nìsá.
Má sọ̀rọ̀ ẹ lọ.
Obìnrin tí a bá jẹ́ obìnrin tó lù ọba àlekè ọlá, kì í ṣe gbogbo obìnrin ọmọ àmọ́ ní stage tí obìnrin máa wà tá a fi máa pè lóbìnrin.
Tó tó Ọlọ́run.
Bàbá Sheikh Ibrahim wọ́n ní nìsá una rijalun, ànìsá una kúlù nìsá u kúlù nìsá, gbogbo àwọn obìnrin rijalun, ọkùnrin ni wọ́n. Àwọn obìnrin kan bẹ tó jẹ́ wípé kódà àwọn ẹlẹ́kọ̀ọ́.
Bàbá Sheikh Ibrahim Niasse, bóyá Sheikh Ibrahim Niasse ló ń sọ, mi mọ Ibrahim tó wí. Bàbá Sheikh Ibrahim, Ọlọ́run po obìnrin lọ́tọ̀, ó pọkùnrin lọ́tọ̀. Ó ní gbogbo obìnrin ó kàn ń wí wòròwòrò, ó ṣàǹfẹ́ fẹ́ Ọlọ́run dá ẹ lọ́kùnrin, obìnrin lọ́lọ́run dá ẹ, ó lè jọkùnrin. Èèyàn ọ̀tọ̀ Bobrisky, bí Bobrisky ṣe wà yẹn, ọkùnrin ni, Ọlọ́run ó sọ ẹ̀ lóbìnrin. Èwo ni tó ìwọ ni tiwọ tíwọ wá ń jó tó ṣáà sọ pé ah, ọkùnrin bí obìnrin ní ẹ, àbí obìnrin bí ọkùnrin ní ẹ, ó ti dọkùnrin ló ń ṣì yẹ dìklẹ́ ara ẹ pé òkè ṣe obìnrin mọ́ngbà yẹn.
Wọn ní lo dọ̀míìrù mu'annas fún wọn.
Dákẹ́ ẹnu ẹ.
Àwọn tí wọ́n lẹ́kọ̀ọ́, wọn ní lo gbólóhùn akọ fún àwọn obìnrin tá a bá kà yẹ nínú ayé.
O tún máa dákẹ́ wúrú mi o, o tún máa dákẹ́ wúrú, o tún máa dákẹ́ wúrú mi o, o máa dákẹ́ wúrú o, máa wo, máa wo, máa wí wòròwòrò ẹ lọ.
Lo gbólóhùn abo fún wọn.
Wọn náà wòrọ̀.
Nítorí pé àwọn náà ti wà nípò ọkùnrin.
Tó tó Ọlọ́run.
Fúnra Nábì wa Muhammad ló sọ bẹ́ẹ̀.
Ẹ máa wo, ṣé ànábì ló sọ ohun tó fẹ́ sọ yìí? Ṣé ànábì sọ ohun tó sọ yìí pé ẹ máa gbọ́ ohun tó fẹ́ wí?
Ọlẹ́yin ìjọ mi, ya ummati, la taqul salamu alayka awi salamu alayki likulli umma. Gbogbo ẹ̀yin àlùmọ̀ mi, èèwọ̀ ni fún yín, ẹ má sọ pé salamu alayka àbí salamu alayki.
Kí wàá nìyẹn?
Ó ní salamu alayka awi salamu alayki tahiyyatul mayyit. Ó ní ẹni ẹ bá ṣe salamu alayka àbí salamu alayki fún, ó ń tì irú kíkì yẹn kì í ṣe kíkì alààyè. Àwọn tí wọ́n bá lẹ́kọ̀ọ́.
Ṣé yẹn wá mí ní pé ànábì ṣe pé kí ló ń dàpọ̀ sí ẹ wọ́n náà wò kán tó wí, gbọ́n tó wí. Bí ìtì ẹ̀ mọ kéwú, ohun tó ń wí yẹn ò kò lọ nà obìnrin yìí máa ó kàn ń gbọ́n tó wí. Ó lánàá bí sọ pé gbọ́n tó wí.
Ìjọ mi, yá Ọ̀la kì í ṣe gbogbo obìnrin.
Mò ń bọ̀. Mo bẹ́ẹ̀ sún mẹ́yìn ni o, eléyìí ò ṣe nú ọ̀rọ̀ o, bọ̀ mo kàn fẹ́ máa fi òdu ẹ̀wọ̀n náà jẹ́ ìfojú ẹ̀wọ̀n gbọ́n tó wí.
Àmọ́ ní stage tí obìnrin máa wà tá a fi máa pè lóbìnrin. Bàbá Sheikh Ibrahim, wọ́n ní nisa'una rijalun.
Wọ́n tó bá pẹ̀lú Ibrahim kọ̀ọ̀kan.
Nisa'una Kullu nisa, kullu nisa, gbogbo àwọn obìnrin, rijalun, ọkùnrin ni wọ́n.
Ibrahim wo? Ẹnu.
Àwọn obìnrin kan.
Ó ní bàbá ṣé Ibrahim, bàbá yín ṣé Ibrahim, ọmọ ṣe bàbá tó wí. Bàbá yín ṣé Ibrahim, bóyá Ibrahim Malaysia dẹ̀ ló ń sọ. Oṣùmù rẹ̀ mọ̀ Oṣùmù tẹ̀gbẹ̀. Ṣé Ibrahim Malaysia ló ń wí ni? Ó ní bàbá yín ṣé Ibrahim, bó ṣe pé gbogbo ọkùnrin o, àti gbogbo obìnrin o, ọkùnrin ni wọn. Ibrahim ló sọ bẹ́ẹ̀, àṣọlọ́run ló sọ bẹ́ẹ̀, àbánàbì. Ṣáànàbì ló sọ tó ń wí. Àbọ́lọ́hún máa sọ̀rọ̀ ẹ lọ.
Bẹ́ẹ̀ tó jẹ́ wípé kódà àwọn ẹlẹ́kọ̀ọ́ ò ní ro, wọn ní lo dọ̀míìrù mu'annas fún wọn.
Tó tó Ọlọ́run.
Àwọn tí wọ́n lẹ́kọ̀ọ́, wọn ní lo gbólóhùn akọ fún àwọn obìnrin tá a bá kà yẹ nínú ayé.
Allah.
Wọn ní lo gbólóhùn abo fún wọn.
Àwọn tó lẹ́kọ̀ọ́, àwọn tó lẹ́kọ̀ọ́.
Nítorí pé àwọn náà.
Kò sí ẹlẹ́kọ̀ọ́ kankan tó máa sọ tó ṣì tó ń sọ yẹn. Tó máa pe torí pé obìnrin yẹn jẹ́ obìnrin tó Ọlọ́run bá gbé sí ipò kó wá máa wá lo gbólóhùn akọ fún. Kò sí. Níbo ló ti rí wọ̀nrọ̀wọ̀nrọ̀ tó ń wí? Ta ló bẹ́ẹ̀ níbo ló ti ka gbogbo wọ̀nrọ̀wọ̀nrọ̀ tó ń wí? Ṣọlọ́run ló ṣé bá lọ́bí ṣe principle Islam nìyẹn? Ṣé bọ́lá ṣe ṣe ni ètò tọ́lọ́run tó lẹ̀ nìyẹn? Ọlọ́run ọba sọ pọ́yàn pọ́yàn pé àrìjálù kọ̀ wá múná alànìsáì. Kò sí sítórì kankan, kò sí bóbìnrin ṣe lè tó. Ọlọ́run ọba, Ọlọ́run ò járáǹkì ọkùnrin, kò járáǹkì obìnrin o. Ọlọ́run sọ pé àwọn la fi ọkùnrin la fi ṣe òpómúléró, òun la gbé sókè. Bó o gbọ́ yé ni. Ẹ torí pé wàá jẹ́ bákan gbàgbé ẹ̀, obìnrin ní ọkùnrin la, ọkùnrin la wà. Sọ̀rọ̀ jọ.
Ti wà nípò ọkùnrin.
Ipò o ti wà pọ̀ ọkùnrin kiri.
Fúnra Nábì wa Muhammad ló sọ bẹ́ẹ̀.
Ẹ máa gbọ́ o, ẹ máa gbọ́ o. Ohun táwọn bí ò sọ. Ànábì ní mọ́ńkà sábà àláyà múta àmìdánì. Ó fẹ́ dá àdá parọ́ mànà bì. Ṣé táwọn bí wí ló fẹ́ sọ? Ó wá jó ọ̀rọ̀ yẹn mànà bì. Ẹgbọ́n tó wí, jẹ́ sùn mẹ́yìn. Tuntun wí.
Àwọn obìnrin kan bẹ tó jẹ́ wípé kódà àwọn ẹlẹ́kọ̀ọ́ ò ní wọn ní lo dọ̀míìrù mu'annas fún wọn.
Parọ́ mànà bí káyé gbọ́. Ẹlẹ́kọ̀ọ́ ẹ̀wò.
Àwọn tí wọ́n lẹ́kọ̀ọ́, wọn ní lo gbólóhùn akọ fún àwọn obìnrin tá a bá kà yẹ nínú ayé. Wọn ní lo gbólóhùn abo fún wọn.
Ẹ máa gbọ́. Dákẹ́.
Nítorí pé àwọn náà ti wà nípò ọkùnrin.
Ẹ máa gbọ́rọ̀. Wòròwòrò ni gbogbo, wòròwòrò ni gbogbo tó ń wí o. Ẹ ó wá fẹ́ parọ́ mànà bì. Ó fẹ́ parọ́ mànà bì wà mọ́mọ́. Ẹ gbọ́rọ̀ tó pa.
Fúnra Nábì wa Muhammad ló sọ bẹ́ẹ̀.
Kí ló wí?
Ọlẹ́yin ìjọ mi.
Ẹ bá gbọ́.
Ya ummati, la taqul salamu alayka awi salamu alayki likulli umma.
Gbogbo ẹ̀yin àlùmọ̀ mi, èèwọ̀ ni fún yín, ẹ má sọ pé sàlámù àlẹ́kà àbí sàlámù àlẹ́kì. Ó ní sàlámù àlẹ́kà àwì sàlámù àlẹ́kì tahiyyatul mayyit.
Èyí yàtọ̀.
Ó ní ẹni ẹ bá ṣe sàlámù àlẹ́kà àbí sàlámù àlẹ́kì fún, ó ń tì irú kíkì yẹn kì í ṣe kíkì alààyè.
Tó wá Gbẹ́mẹ̀ dákẹ́.
Àwọn tí wọ́n bá lẹ́kọ̀ọ́.
Tó wá papọ̀ mọ́rọ̀ pé tó papọ̀ mọ́rọ̀ tó ń sọ, ànábì sọ pé ẹ má ṣe sàlámà lẹ́kà àbí sàlámà lẹ́kì sí, ẹ má máa ṣe bẹ́ẹ̀, torí pé ẹ tẹ́ bá ṣe bẹ́ẹ̀ fún bí òkú èèyàn lẹ ṣe bẹ́ẹ̀ fún. Ok, báwo ló ṣe wá papọ̀ mọ́ ọ̀rọ̀ ẹ̀yin obìnrin o? Irú báwo ló ṣe papọ̀ mọ́rọ̀ tó ń sọ lọ́wọ́? O ṣàfẹ́ jo mọ́rọ̀ ànábì, o fẹ́ jo mọ́ pànábì náà lọ́ọ̀ṣì pé ẹ̀yin obìnrin kan o, tẹ́ bá ganú ayé nínú ìròrí tiwọ́ bó o ga pé a gbọ́dọ̀ máa fi yín sípò ọkùnrin. Ṣé ìtànàbí wí nìyẹn ni? Ṣé ìtànàbí wí nìyẹn? Ló ṣe ẹ ó jókòó ẹ jẹ́jẹ́ sọ̀rọ̀.
Ẹ wo ilẹ̀ Lárúbáwá, tí wọ́n bá fẹ́ kí àwọn èèyàn, wọ́n á ní àánákùmùllah, jazakumullahu khairan. Afa Ahmed Mide Farouk Islam, ó ní tarikh la tansa, ó ní ya sayyidati kafila, mo pera mi, ó ní wala takhafi ya sheikha, ya sheikha kawla, innaki anti a'la.
Ó ṣàdúrà ẹnu.
Ẹ wo orú ń tà fà yìí sọ.
Ṣé mo kàn hype ààrẹ, ó kàn hype ààrẹ, ó kàn hype ààrẹ, ó kàn hype ààrẹ. Kí ló ń díẹ̀ láàmú ọ̀sán? Sọ̀rọ̀.
Ṣe é mọ̀ pé dọ̀míìrù mu'annas ló lò?
Ibi tá à ń lọ kọ́ yẹn o.
Mo tún wá gbà wọlé toró kàrámà mi ni, ọpọ́n mi léèpọ̀ ni, àpọ́nlé Ọlọ́run ní kò lọ́dọ̀ tiẹ̀ náà.
Akọ̀jàbara ni o.
Alhamdulillahi rabbil alamin, mi ì fọ́ rárá. Ní gbogbo ìgbà tí àwọn tí wọ́n jẹ́ súfùrù, àwọn tí wọ́n jẹ́ súfùrù, tí wọ́n bá ti rò ó, ìtumọ̀ súfùrù ní àwọn òfìfo.
Ẹ máa gbọ́ o.
Billahi lazim, security tí ń sí géètì ilé mi kì í ṣẹgbẹ́ rẹ̀.
Ṣẹ́gbọ́n.
Saheed, security mi.
Ó ní pé security ilé òun kò kí ń ṣẹgbẹ́ mi. Ẹni tó bá lè sọ pé security ilé òun kò kí ń ṣẹgbẹ́ mi, ah, onítọ̀hún yà súnmọ́ Dangote o, ní ìṣeré o, wàláì. Ẹni tó bá lè sọ pé security ilé òun o, mi ì sọ Saheed ayé àtijọ́ o, tó bá lè sọ pé security ilé òun ò ń ṣẹgbẹ́ mi o, asúnmọ́ Dangote. Mi ì sọ pé ó máa jẹ́ Dangote o, asúnmọ́, asúnmọ́, torí èmi gangan ò kéré nú ayé. Onítọ̀hún yẹn asúnmọ́ Dangote. Ó ní security ilé òun, ẹgbọ́n tó wí.
Ìwọ náà mọ̀.
Ó ní mọ̀mọ́.
Wàláì kì í ṣẹgbẹ́ rẹ̀. You know.
Ó tún ṣe wàhálà. Ó ní wàláì, security ilé òun o kò kí ń ṣẹgbẹ́ mi. Ìwọ tí security ilé ẹ kò kí ń ṣẹgbẹ́ mi, ó wá sunkún sí mi lọ́rùn pé ebi ń pa ẹ́, kò sí ní tó máa jẹ àtiwọ́ àti security, kò sí ó dárúkọ security àwọn ọmọ tó wà pẹ̀lú ẹ̀, kò sí ní tó máa jẹ. Ókè o, èmi wá bẹ́ẹ̀ fi kún àtiwọ́ àti security àtàwọn ọmọ, èmi ni mo wá ń bọ́ yín. Security ilé ẹ̀ ò dẹ̀ kí n ṣẹgbẹ́ mi, but èmi tí mo kéré sí security ilé ẹ̀, mo wá ń bọ̀ wọ, mo bọ́ security, mo bọ́ àwọn ọmọ ẹ̀ papọ̀. Security ilé ẹ̀ ó dẹ̀ senior mi, ó jù mí lọ, gbogbo nǹkan ló fi jù mí lọ. Mo wá ń bọ́ ẹ, mo bọ́ àwọn ọmọ ẹ, mo bọ́ security ẹ, ó jẹun, ó mu nínú owó oúnjẹ, owó tí mo fún ẹ kó fi jẹun. Ìwọ náà wọ wòrán, ṣé ẹ kó rí bẹ́ẹ̀? Ó mọ̀ pé èébú tó fi bú mi, ó ní security ẹ ò kì í ṣẹgbẹ́ tèmi. Mo ń bà má sọ̀rọ̀ lọ.
Èmi jẹ́ ẹ̀dá kan tó jẹ́ wípé mo máa ń lo ọ̀rọ̀ Ànábì wa Muhammad.
Sallallahu alaihi wasallam.
Ànábì ó sọ wípé Ẹ̀yin èèyàn, ẹ study àwọn tó ń bá ń bẹ ní environment yín. Déédéé bí wọ́n bá ṣe rí ni làákàyè tẹ́ ẹ máa bá wọn lò.
Sallallahu alaihi wasallam.
That's why tó fi jẹ́ pé anybody báyìí, òun ni mo máa ń mọ̀ọ́mọ̀ láti fún ní àpọ́nlé ní bí làákàyè rẹ̀ bá ṣe mọ.
Tó tó Ọlọ́run.
Bí làákàyè èèyàn bá ṣe mọ, òun ní í ṣe mọ̀ọ́mọ̀ attend sí.
Kò ní bàjẹ́ màmá.
Ẹni tó bá mature, màá bá ṣe ní ìṣesí wípé eléyìí mature. Ẹni làákàyè rẹ̀ bá kéré, yín wàá sọ làákàyè mi kalẹ̀ fún tiẹ̀. Ara àwọn àlámọ̀ gbogbo àwọn wòlíì nìyẹn.
Allah.
Àwọn ẹni Ọlọ́run.
Allah.
Wàláì àwọn tẹ́ fi mọ̀ wọ́n ò nìyẹn. Wọn ní ní takaburu. Bí ìbá ṣe wípé nítorí àìjọra ẹni lójú, àìní takaburu. Tó bá yí pé nípa mustawa ni, àní mo lọ sí álámù míì.
Ẹ máa gbọ́.
Mo lọ sí álámù míì, mo ṣe dùáwù kan.
Duawu.
Ìlú jẹ́ ń wí ọ̀rọ̀ tí mo wí lánàá. Mo ṣe àdúrà kan. Mo ní ọmọ tí ń fa gbogbo aṣọ àwọn ẹni rẹ̀ ya yìí. Kí ni mustawa rẹ̀? Mo wá bá Saheed nínú ẹrọ̀fọ̀. Mo bá Saheed nínú iná. Mo bá Saheed nínú ìyà ní álámù tí mo lọ. Mo bá Saheed ló fìfo kò ní sàrà. Òfìfo ní Saheed.
Ó ní kò ní sàárà, sàárà ló wá gbà lọ́wọ́ mi nígbà tí ebi ń pa ẹ́. Èmi ò ní sàárà. Ẹrú kú tó ń ya pépà, kí ló ṣe ẹ́? Ẹrú kú tó ń ya pépà ni mi. Mo máa ń náwó bẹ́ẹ̀ tí ò máa ń náwó bẹ́ẹ̀ tí ò kọ̀ kílẹ̀ ṣu láìláì ni. Ó ọ̀rẹ́ mi ò ní sàárà. Káwọ́là, èmi ò ní sàárà. Ó mọ̀ mi. Ó ní o lọ sí alam, mò ń bọ̀ alámọ̀ ẹ̀ wàá ṣàlàyé ẹ̀ dáadáa, ṣàlàyé jágbọ́.
Mustawa ni. Àní mo lọ sí álámù míì. Mo lọ sí álámù míì. Mo ṣe dùáwù kan. Ìlú jẹ́ ń wí ọ̀rọ̀ tí mo wí.
Ó wá lọ alámùlẹ̀ alá alámọ̀ alá alámùlẹ̀ alá ó lọ sọ ọgbọ́n ó ní òun lọ sínú kọ́ńtínẹ̀tì mi alam òun lọ nu kọ́ńtínẹ̀tì mi, òun kúrò ní èèyàn, òun lọ bòmí, òun lọ báwo bí mo ṣe lọ Ìsìláì wà lè mìíràjì yẹ tó òun náà lọ alámù mi. Alhamdulilayi. Ìgbà tó wà fẹ́ lọ yẹn o, lórí àdúrà lókè máa ṣe subhanallah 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 subhanallah. Àwọn ní àwọn àdúrà kan tó máa ṣe tó máa ń gbé ọ̀rọ̀ sínú aláàmù mi, tó máa transport èèyàn lọ. Ìrọ̀pọ̀ ok, for argument sake, ó lọ bẹ̀, ẹ wá gbọ́n tó bá bọ̀.
Lánàá mo ṣe àdúrà kan. Mo ní ọmọ tí ń fa gbogbo aṣọ àwọn ẹni rẹ̀ ya yìí. Kí ni mustawa rẹ̀? Mo wá bá Saheed nínú ẹrọ̀fọ̀. Mo bá Saheed nínú iná. Mo bá Saheed nínú ìyà ní alam tí mo lọ. Mo bá Saheed.
Ṣé o mọ̀ pé ogun tó ń sọ pa èmi yìí náà, o mọ̀ pé ó ń dìfẹ́ mu mi ni? Ṣé o mọ̀? Máa sọ lọ.
Saheed ló fìfo kò ní sàrà. Òfìfo ní Saheed. Orí ibú rẹ̀ ti súnmọ́ kọ̀ríb.
Kọ̀ríb.
Gbọ́ kò sẹ́nìkan tí mọ́lẹ̀ ń bẹ lára ẹ̀ tí ò ní mọ̀ pọ́rọ̀ ni mò ń sọ.
Ní sùúrù káwọlà, ó ní orí ibú rẹ̀ ti súnmọ́ kọ̀ríb. Ìyá kọ̀ríbù, ṣé kọ̀ríbù àsàlátù kọ̀ríbù ló tún lọ sí ni? Orí ibú rẹ̀ ti súnmọ́ kọ̀ríb. Ó súnmọ́ kọ̀ríbù náà ní pé kí n kàn súnmọ́ ọkàn mi ṣeré ni. Ok, ó ní orí ibú rẹ̀ ti súnmọ́ kọ̀ríb. Ó mọ̀dí tó fi rí i pé oríire mi ló dé ló súnmọ́, torí pé Ọlọ́run bá bless mi débi pé Kaola máa gbọ́, máa gbọ́. Àwọn èèyàn kan lọ wò wọ́n lọ sílé babaláwo lórí ọ̀rọ̀ mi, wọ́n wá lọ bèrè ń pa mi pé ọmọkùnrin yìí obìnrin ló lọ. Mo ti sọ̀rọ̀ yẹn rí. Ìyàwó kan tí mo fẹ́ rí, àwọn ẹbí ẹ̀ nígbà yẹn tí mo wà nílé kéwú Markaz lágége, mo ẹ̀ṣẹ̀ wọ bẹ̀.
Àwọn òbí ọmọ yẹn wá lọlé àáfàá tó ń tẹ yẹ̀pẹ̀ pé báwo ni gbogbo kan ṣe rí fún ọmọ àwọn pẹ̀lú ọkọ tó fẹ́ yìí, báwo ni gbogbo kan ṣe rí, tó yìí máa padà dáṣá. Wọ́n wá tẹ yẹ̀pẹ̀. Ìgbà tó máa tẹ yẹ̀pẹ̀, àbájáde yẹ̀pẹ̀ yẹn ni pé ẹ lọ mọ́ ọmọ yín kúrò ńbẹ̀, kò lè dáa fún, kò lè rówó, kò lè rí rẹ̀ bọ́ débi pé ó máa bọ́ ọmọ yín. Ẹ lọ mọ́ ọmọ yín kúrò ńbẹ̀. Wọ́n kúrò nílé aláàfáà, wọ́n lọ lé babaláwo. Wọ́n kúrò nílé babaláwo, wọ́n lọ lé oníṣọ́ọ̀ṣì. Kò lè rí ẹnu ẹ̀ bọ́. Ẹ lọ mọ́ ọmọ yín kúrò ńbẹ̀, òṣì ló máa tá pa. Nǹkan wí ńbẹ̀ nìyẹn. So tó bá wá tí ọ̀rọ̀ tiẹ̀, mò ń bọ̀ o, máa pa ojú ọ̀rọ̀ yẹn dé o, mò ń bọ̀. Tí wọ́n bá wá sọ pé o lọ sínú álámù kan, o wá rí mi nínú kinní kan, orí mi nínú kẹ́, orí mi nínú gbádùn, orí mi nínú ọlá. Tó bá sọ pé o lọ ọbẹ̀, orí mi ń bẹ̀ bẹ́ẹ̀, Ọlọ́run ni ò ní jẹ́ orí mi. Ó mọ̀ pé àwọn èèyàn kan wà tó bá tẹ yẹ̀pẹ̀ lórí wọn, wọn ò lè bá wọn pàdé torí pé wọn ò ní nẹ́tíwọ̀kì yẹn lára. Ó mọ̀ débi pé ẹ máa fi ráyè access data ẹ̀, details ẹ̀. Ṣé o mọ̀ ni? Àwọn èèyàn kan wà, ẹ lè access details wọn, kò possible. Tó bá tẹ bá tẹ gbogbo yẹ̀pẹ̀ àbẹ gbé sórí ẹni system yín, blank ló máa wà. Mo wà nù wọn, wàláì, mo fi Ọlọ́run bá dẹ́dà búra, mo wà nù wọn. O ò lè rí details mi wò, o ò lè rí wò. Mi ò sọ physical details o, mi ò sọ physical details bíi passport ò yẹn kọ́ o. Mo fẹ́ wo details mi, mo fẹ́ wo future mi, o ò lè rí. Àwọn èèyàn kan wà bẹ́ẹ̀ tẹ́ fọ́lọ́run ló program ọ̀tún gbèsè ayé wọn bẹ́ẹ̀ tó gbé pamọ́ fẹ́yìn ẹ̀yìn ẹni àdánù. Ó mọ ni Ọlọ́run ló gbé tàwọn èèyàn kan pamọ́ tó háìdí ẹ̀ fáwọn ẹni bí, torí pé tán bá mọ̀ pé dáadáa máa ṣẹlẹ̀ sí lágbájá, wọ́n máa dúró de dáadáa yẹn, wọ́n lè máa ṣe dáadáa sí àbí kán plan aburú láti jẹ́ kí má jẹ́ kí dáadáa yẹn fẹ́ dọ̀dọ̀ ẹ̀. Wọ́n ọ̀gbọ́n débẹ̀ ni Ọlọ́run wá blank ẹ̀. Tán bá wò wò, kàkà kan rí Z, kàkà kan rí pé A ni o, Z náà máa rí. Ọlọ́run ní oníjọ́ wọn rí. Ọmọ pàwọn kan wà bẹ́ẹ̀, mo wà nù wọn. Tó bá sọ pé o lọ sínú álàmù kan, o lọ wo tèmi wò, o lọ kọ̀nfàmù mi, mo gbà pé o lọ tòótọ́, but o ò lè rí nǹkan míì ló máa máa rí, nǹkan míì ló máa máa rí. O ò lè rí tèmi Kaola, kò sí ẹni tó lè rí. Ilá bi ismilai. Kí ló fà á? Àná àwọn ẹni tó lọ gbá, tó lọ wo details mi lọ́jọ́ kìíní àná, wọ́n lọ lé olóògùn, wọ́n lọ lé aláàfáà, wọ́n oríṣiríṣi àfáà, wọ́n ní ẹlọ́mọ yín kò ń bẹ eléyìí, ẹ wo, kò sí nǹkan kan fún bó ṣe wà yẹn, gbogbo ẹ̀ kòròfó ni wo rádaràda tẹ́bí ebi máa pa kú ni o, ẹlọ́mọ yín kò ń bẹ. Wọ́n dẹ̀ mú ọmọ wọn kò ń bẹ. Ọ̀sẹ̀ kejì tó mú ọmọ wọn kúrò lọ́dọ̀ mi, lọ́lọ́wọ́n bá bẹ́ẹ̀ láti máa bless mi. Fálà nọ́tù láì alálìkàsí mi. Ọ̀sẹ̀ kejì tó mú ọmọ wọn kúrò lọ́dọ̀ mi, Ọlọ́run bẹ́ẹ̀ láti máa bless mi. Mo wà lágége, mo wà lórí wáyà junction, ibẹ̀ lọ́lọ́run ti bẹ̀rẹ̀ láti máa, ọ̀sẹ̀ kejì lọ́lọ́run bẹ̀rẹ̀ láti máa bless mi. Lọ́lọ́run wá ń kẹ́ mi lọ, ló wá ń kẹ́ mi lọ, lọ́lọ́run wá ń kẹ́ mi lọ, títí tí mo fi dára lóyìnbó, títí tí gbogbo ìgbésí ayé mi ń tó lọ. Ọmọbìnrin yẹn ó gbé àwọn òbí ẹ̀ ṣépè, àwọn náà dàrin àjò òun rú, àwọn náà mú òun tójú bọlé lọ. Kò ní da fún onírọ́, kò gírí pẹ̀lú àwọn òbí ẹ̀. Tí ìwọ bá wá sọ pé o lọ sínú álàmù kan, Kaola, tó bá sọ pé o lọ, mo gbà pé o lọ, o ò lè rí mi. Ìwọ náà lọ sínú álàmù kan, o lọ wò mí wò. Èmi tó lọ wò nú álàmù ló padà wá tọrọ owó oúnjẹ lọ́wọ́ ẹ̀. Kò yẹ kó rí pé álàmù kálámù ló lọ. Alámù kálámù, alámù kálámù ló lọ. Tó bá jẹ́ pé álàmù rẹ ló lọ ni, Ṣó yẹ kó wá tọrọ owó oúnjẹ lọ́wọ́ mi? Ìyàwó alálàmù kálámù. Ó lọ sálámù kálámù. Alálàmù kálámù. Ẹ mo lọ sálámù tútù gbọ́, olóhùn lọ sálámù. Ìyàwó alálámọ̀ alámọ̀ kálámọ̀ tútù wí.
Lójú àìní tẹ̀kẹ́bùrù tó bá yí pé nípa mustawa ni. Àní mo lọ sí álámù míì.
Alálámù kálámù. Alámù kálámù.
Mo lọ
Ìyàwó alálámù kálámù. Alálámù kálámù. Wo mi ì fẹ́ fi kún orúkọ ẹni. Mo ti ní pákéjì orúkọ. Pákéjì tó jiná fún ẹ.
Sí álámù míì.
Álámù.
Mo ṣe dùáwù kan.
Ó ṣe.
Ìlú jẹ́ ń wí ọ̀rọ̀ tí mo wí lánàá.
Ìyàwó alálámù kálámù.
Mo ṣe àdúrà kan. Mo ní ọmọ tí ń fa.
Ó wá lọ sálámù. Mi ń bọ̀ ìyàwó alámù kálámù. Ó lóun lọ sálámù. Alámù kálámù. Tútù wí.
Àní mo lọ sí álámù míì.
Alámù kálámù.
Mo lọ sí álámù míì.
Ìyàwó alálámù kálámù.
Mo ṣe dùáwù kan.
Ó ṣe dùn áwù kan.
Ìlú jẹ́ ń wí ọ̀rọ̀ tí mo wí lánàá. Mo ṣe àdúrà.
Ó bó ṣe ń kẹun. Ó ṣe dùn áwù kan. Ọlọ́sálámù. Ìgbà tó lọ ọbẹ̀ tó wá rí mi. Ọlọ́run kò lè ṣí nǹkan mi wọ̀n ẹ́. Ọ̀rọ̀ ẹnu kọ́ o, fọ́ǹbù kọ́ o, títa kọ́kọ́ o. Wàláì kírú ẹ̀ 1,000 wá bá mi, màá máa bọ̀ yín. Káyọ̀lá, kírú ẹ̀ 1,000 wá bá mi, wàláì màá máa bọ̀ ẹ́. Irú ẹ̀ 1,000 kó wá bá mi pẹ̀lú ìyọ̀ǹda Ọlọ́run, wàláì màá máa bọ̀ ẹ́, màá máa bọ̀ gbogbo yín. Òjò tó ṣú tó ń kán lọ́wọ́, ohun tó ń kán ni mò ń ná. Èyí tó ti rọ̀ sínú drum mi ti tọwọ́ bọ̀. Ó gbọ́, èyí tó rọ̀ nínú drum mi ò ti tọwọ́ bọ̀. Sọ̀rọ̀.
Kan. Mo ní ọmọ tí ń fa gbogbo aṣọ àwọn ẹni rẹ̀ ya yìí. Kí ni mustawa rẹ̀? Mo wá bá Saheed nínú ẹrọ̀fọ̀. Mo bá Saheed nínú iná.
O ò lè rí mi, o ò lè rí kádàrá mi láyé, kò possible. Ọlọ́run ló sì lè ẹ̀ pa fẹ́yìn ẹ̀yin oníwòkuwò tẹ́ ń wo kádàrá yàn kiri. O ò lè rí kádàrá mi kọjá ẹni tó lè ń tó. Kaola jókòó ẹ jẹ́jẹ́. Wọ́n lọ sọ pé lọ sálámù o, lọ sálámù kálámù, alámù kálámù ló lọ o. Ó lọ sálámù kálámù, ó wá lọ wò mí, ó lọ wo information mi, ó mọ̀ pé wọ́n play fídíò tèmi, èmi náà play fídíò ẹ lọ́wọ́. Mo dẹ̀ yán ọ̀nà alámù kálámù tó lọ. Jọ pé ohun tí mo mọ̀ ṣe ni kí n máa yan ọ̀nà, mo gúdù dáadáa, àfi tí ò bá wù mí kì í ṣe. Sọ̀rọ̀.
Mo bá Saheed nínú ìyà ní álámù tí mo lọ.
Nínú álámù.
Mo bá Saheed ló fìfo, kò ní sàrà.
Kò ní o, ìyá alálámù kálámù kò ní sàrà rárá. Àpẹẹrẹ pé mo ní sàrà ló fi sunkún ebi wá. Tí n bá ní sàrà, o lè lọ sálámù kálámù, o sunkún wá pé ebi ń pa ẹ́. Mo wò pé ah, gbajúmọ̀, ah, ojú ò gbọ́dọ̀ tóbìnrin yìí. Tí ò bá sí ní tó ṣẹlẹ̀ ní mi ní sọ jáde o. Torí mo wò pé ah, wo obìnrin burú, òun ṣẹni re. Ọ̀pọ̀ gbogbo tó ti sọ pé ó lè bàjá láyé, ó lè bá mi jà mọ́ láyé. Àjẹjọ wà, àjọ máa ń sọ̀rọ̀ nígbà míì máa wà àwọ̀rì ní ti sọ yẹn.
Òfìfo ní Saheed. Orí ibú rẹ̀ ti súnmọ́ kọ̀rí. Gbọ́ kò sẹ́nìkan tí mọ́lẹ̀ ń bẹ lára ẹ̀ tí ò ní mọ̀ pọ̀rọ̀ ni mò ń sọ.
Ah, ṣé ní gbogbo àwọn tí wọ́n rò pé wọ́n ní mọ́lẹ̀ lára yẹn, gbogbo àwọn tó sọ pé tó rò pé wọ́n ní mọ́lẹ̀ lára yẹn, àìnúlì bọ́tínù wọn ti fọ́. Tójú yàn bá tójú tọ́lọ́run ọba fọ́ ojú inú yàn, tí ò bá fọ́, tó bá rí mi, tó bá ní pé mi ò ní mọ́lẹ̀ lára, wàhálà Ọlọ́run fọ́ ojú inú ẹ̀. Kò ní wàhálà ò lè rí mi kó má rí mọ́lẹ̀ Ọlọ́run lára mi. Mi wọ́ wọ́n náà wo bó ṣe rí, wo gbogbo bó ṣe wà, kó lọ sá ìfò kó fi sómi sẹ́mùsẹ́mù wẹ̀, wo rẹ̀ wò, Bèèlú àwọn tó ń rí mi náà bí wọ́n má sọ fún ẹ pé a
Orí ibú ọmọ yẹn, ọmọ tí wọ́n fi gbó, tí wọ́n fi gbó sunrun ẹ̀ yẹn, ọmọ tí wọ́n fi gbó wúrọ̀ ìwé yẹn, ọmọ tó ti ń mu gbó látọmọ ọdún 6 yẹn.
Ṣó gbọ́? Ṣó gbọ́? Ó gbọ́n tó wí ń bẹ̀ yẹn ní sùúrù, ó ti dìfẹ́ mọ́ mi àti dáàdì mi. Ọmọ tí wọ́n fi gbó sunrun ẹ̀, òun sọ pé wọ́n fi gbó sunrun mi, òun sọ pé mọ́mì mi àti dáàdì mi jọ mú gbó náà fi ó máa explain ní ẹ̀ka ó là o. Ara ti fẹ́ jẹ́ kó gbọ́ nìyẹn o. Ó máa explain ní tó sọ yìí pé ọmọ tí wọ́n fi gbó sunrun ẹ̀ dàsú pé mọ́mì mi àti dáàdì mi o, wọ́n mú gbó kan tó ṣe kí ni o, kan tó bára wọn sùn, wọ́n fi lóyún mi. Wàá explain ní ẹ̀ títí ẹ̀ ń dùn ẹ̀ pé mo náà lọ ra ọmọ àbí onímọ̀mì mi àti dáàdì mi, ọmọ tó fi gbó tútù gbọ́ gbọ́ fúnra ẹ̀.
Bí ìbá ṣe wípé nítorí àìjọra ẹni lójú, àìnítẹ̀kẹ́bùrù, tó bá yí pé nípa
Ìwọ onítàkàbùrù onítàkàbùrù dáadáa ó ní.
Mustawa ni, àní mo lọ sí álámù míì, mo lọ sí álámù míì, mo ṣe dùáwù kan, ìlú jẹ́ ń wí ọ̀rọ̀ tí mo wí lánàá, mo ṣe àdúrà kan, mo ní ọmọ tí ń fa gbogbo aṣọ àwọn ẹni rẹ̀ ya yìí, kí ni mustawa rẹ̀?
Ooo,
Mo wá bá Saheed nínú ẹrọ̀fọ̀, mo bá Saheed nínú iná, mo bá Saheed nínú ìyà ní álámù tí mo lọ, mo bá Saheed ló fìfo, kò ní sàrà, òfìfo ní
Nínú alámù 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 kálámù alámù kálámù. Ìyá wa alámù kálámù alámù kálámù alájà.
Saheed, orí ibú rẹ̀ ti súnmọ́ kọ̀rí.
Kọ́rí.
Gbọ́ kò sẹ́nìkan tí mọ́lẹ̀ ń bẹ lára ẹ̀ tí ò ní mọ̀ pọ̀rọ̀ ni mò ń sọ.
Kọ́rí.
Orí ibú ọmọ yẹn, ọmọ tí wọ́n fi gbó, tí wọ́n fi gbó sunrun ẹ̀ yẹn, ọmọ tí wọ́n fi gbó wúrọ̀ ìwé yẹn, ọmọ tó ti ń mu gbó látọmọ ọdún 6 yẹn.
Tó gbọ́. Wàá púrùfù ẹ̀ pé látọmọ ọdún 6 ni mo ti mú gbó. Wàá dẹ̀ púrùfù pé ọmọ tí wọ́n fi gbó sunrun ẹ̀ yẹn, pé nígbà tí mọ́mì mi àti dáàdì mi fẹ́ bára wọn sùn o, tó sọ pé wọ́n mú gbó yẹn o, wàá ṣàlàyé ẹ̀. Àwọn mú ẹ tó ṣe pé wọ́n ń béèrè lọ́wọ́ ẹ̀ pé wọ́n náà lọ ra àwọn ni. Ẹ àwọn ọmọ tèmi náà máa béèrè pé dáàdì ẹ gbọ́ nígbà tó fẹ́ sunrun yín, wọ́n ní àwọn mọ́mì àti dáàdì yìí mú gbó. Kò sọ pé dáàdì mi àti mọ́mì mi wọ́n mú gbó. Òdà níbi tí mú gbó láti ọmọ ọdún 6 àbí? Èmi sọ fún ẹ pé lọ́mọ ọdún 6 lèmi tí mú gbó. Wàá play fídíò yẹn náà. Tó mọ̀ pé ó ń dífẹ́ mẹ̀mí náà nìyẹn. Ó mọ̀, ó rẹ́ni sọ fún ẹ. Ó sick.
Orí ibú rẹ̀.
Sórí tí bá ń bú ẹ, àjọ ń búra wa ni. Ṣùgbọ́n ó bú mi, mo bú ẹ ni. Gbogbo ha wá sí ilé ẹjọ́, ilé ẹjọ́ wá ń wá ẹ kó wá ṣàlàyé. Tí bá wálé ẹjọ́, tó bá ní pé n tó sọ ìbá ní àá two fighting ni. Èmi tí ẹ̀kọ́ ni máa ṣàlàyé, má wọrí. Má wọrí.
Ti súnmọ́.
Orí mi.
Wàláì mí ní ìbùn ẹ mọ́.
Ó ní bùdá ni.
Èmi kàfílà mọ̀ ni.
Ìwọ.
Èmi. Wàláì tàlà. Ìwọ lọ béèrè dáadáa.
Pé kí ni?
Ṣé wọn náà ti béèrè pé bó mo bìlọ́ǹgì sí?
Ibi tó bìlọ́ǹgì sí ibi burúkú ni. Torí pé tó bá jẹ́ bí ire ni, o ò ní lọ sálámù kálámù. Alámù kálámù. O lọ sálámù kálámù. Ìyá wa lálámù kálámù. Nígbà tó wá lọ sálámù kálámù, ó wá láti alámù kálámù tó wà káwọlà. Ìgbà tó lọ sálámù kálámù, alámù bú tó lọ láti alámù yẹn ní wọ́n sọ fún ẹ pé Saheed o, kò lè rí báyìí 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 ló ṣe rí fún kíníkan kíníkan. Ṣé ò ní pálámù kálámù níbi tó lọ? Ṣé kò yẹ kó ní pálámù kálámù níbi tó lọ? Alámù jàtijàti ló lọ. Sọ̀rọ̀ lọ.
Ṣé bó wí bẹ́ẹ̀?
Pé
Ọba tó dá mi mọ̀ pé mọ́lẹ̀ ni mí. Bí mo bá ń wo àwọn èèyàn tí mo kàn ń wò wọ́n, ìmọ̀ wò wọ́n níwọ̀nba bí wọ́n ṣe mọ lóye àti ìròrí ni.
Ó ń ṣe mọ́lẹ̀.
Lọ béèrè lọ́wọ́ gbogbo àwọn tá a jọ ń bẹ káàkiri, àwọn alásùnmọ́, both Muslim and Christian, wọ́n ní ìyá onílàákàyè. Nítorí pé màá stọ́dì làákàyè ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ mi, ń sì máa bá ṣe bó ṣe rí. Torí mi ì ní fẹ́ èèyàn kì í fira rẹ̀ Mọ́ tó o bá ti wà láwùjọ kan, study àwọn tó ń bẹ láwùjọ yẹn, dára rẹ pọ̀ mọ́ wọn. Bí mo ṣe rí nìyẹn.
Mò ń bọ̀, mò ń bọ̀, ó ìkù tó máa bẹ play jẹ́ pọ́sì mi náà. Ìyàwó alálámù kálámù. Ṣe o rí pé títí ẹ̀ ń dùn ẹ̀, èmi náà ní tèmi náà. Ìyá alálámù kálámù, èmi náà ní tèmi náà, tèmi náà máa bẹ́ẹ̀ gbé jáde. Ó wá ń dùn wọ pé wọ́n ní wọ́n lọ́rọ̀ ọmọ. Ẹ mọ́mì tèmi àti dáàdì mi tí wọ́n sọ̀rọ̀ wọn tó sọ pé igbó náà fi bí mi ńkọ́. Tó bá mọ̀ pé o fẹ́ fa kéèsì ńgbà yẹn, tó bá fẹ́ báyọ̀ fa kéèsì, o ò ní sọ̀rọ̀ rárá. Tó bá bu ẹ̀, o ò ní sọ a word. But o wá ìwí tí wọ́n ń sọ, èèyàn wá ń fún wọlé sí, ó wá ń dùn ẹ̀, tó gbádùn. Má jẹ́ kó dùn ẹ̀, ìyá alálámù kálámù, ìyàwó alálámù kálámù, má jẹ́ kó dùn ẹ̀. Ònú lọ sálámù alámùlì kálá alámù. Èèyàn ìkan náà àwọn afá mi kọ kinní kan, mo fẹ́ wo ohun tó wí lórí ọ̀rọ̀ alámù kálámù ẹ̀. Ẹyọ kan lélẹ́yìí inú àwọn ẹyọ kúnú àwọn fídíò tí mo ní o. Alámù káólà, àwọn kan tó wá alámù káólà, alámù kálámù ló dáa, alámù káólà ò dáa, alámù kálámù, orúkọ alámù kálámù káólà ó lọ bẹ́ẹ̀, alámù kálámù káólà ó dùn. Orúkọ ó lè mi mú gbó, àbí ọmọ tó ti mú gbó láti ọmọ ọdún 6, alámù kálámù káólà, orúkọ yẹn lọ, alámù kálámù káólà, orúkọ yẹn dùn, ó dùn yàrá, ó dùn, ó dùn, orúkọ yẹn ti dùn jù. Alámù kálámù káólà. Mò ń bẹ wá fídíò kan fẹ́ play kan sí fún ẹni torí yẹn yìí gùn dáadáa o, tó sọ̀sọ̀kùsọ̀ ń bẹ̀rẹ̀ pẹ́tẹ́, but èmi ti ń bọ́rìn fún wòròwòrò tó ń wí yẹn, ẹ̀ẹ̀kan tó kù jẹ́ ń bẹ́ẹ̀ fi kan sí kó lè gbádùn ẹ̀ dáadáa. Alámù kálámù káólà members, ó wá ń dùn wọ́n pé kíní kan ó ń dùn ẹ̀, má jẹ́ ó dùn ẹ̀, tí mo yé tì nìyẹn, àbòsí nìyẹn, àbòsí. Gbọ́ ilé.
Orí ibú Saheed ti dúró tiẹ̀. Orí ibú nílé.
Ṣé o gbọ́?
Saheed Shittu borí ibú nílé ni, kò yà mí lẹ́nu. Mi lọ́rọ̀ sọ púpọ̀ nbí tiẹ̀.
O lọ́rọ̀ sọ.
Ọba òfò nílé ni. Gbogbo ìgbà tó bá ti gbé nǹkan sẹ́nu tó lóun mú nǹkan, kòdì ní Saheed máa mú.
Ṣé o gbọ́?
Í máa mu ọtí ni.
Ṣé o gbọ́?
Wọ́n ń tàn yín jẹ ni.
Ní sùúrù, ta ló ń tàn ẹ́ jẹ? Kaola, ó ní gbogbo ìgbà tí Saheed máa ń gbé nǹkan sẹ́nu, codeine ló máa ń mu. Ó mọ̀ pé àwọn ìjọba náà láìkẹ́ ẹni tó mọ̀ pa àwọn ẹni tó mu, tó lè mú ẹni tó mu drug. Ó sọ pé gbogbo ìgbà tí Saheed bá gbé nǹkan sẹ́nu, lápèjúwe bí mo ṣe gbé kinní sẹ́nu báyìí, ó ní codeine ní mọ́ mú. Lápèjúwe, bismillah. Ó ní gbogbo ìgbà tí bá gbé bí mo ṣe mú kinní yẹn sí, ó ní pé codeine ni máa mú. Can you prove that? Can you? Can you prove that to the NDLEA? Can you prove that? Gbọ́n tó wí.
Orí ibú Saheed ti dúró ń tiẹ̀. Òun bá orí ibú nílé ni.
Ọ̀nà bá ń lé.
Saheed Shittu borí ibú nílé ni. Kò yà mí lẹ́nu. Mi lọ́rọ̀ sọ púpọ̀ nbí tiẹ̀.
Òní.
Ọba òfò nílé ni. Gbogbo ìgbà tó bá ti gbé nǹkan sẹ́nu tó lóun mú nǹkan, codeine ní Saheed máa mú.
Ó ní pé gbogbo ìgbà tèmi bá ti gbé nǹkan sẹ́nu tí mò ń mu nǹkan, codeine ni mo ń mu. Ó mọ tó ní mò ń mu. Bẹ́ẹ̀ tó mu heroin, bẹ́ẹ̀ tó mu cocaine, bẹ́ẹ̀ tó mu gọ́ọ̀mù, àbẹ́ẹ̀ tó fi ṣáláńgá sí mú. N tó sọ nìyẹn o. Ó sọ pé mi mu codeine. A wàá explain fúnjọba.
Wàá mú fídíò mi tí mo ti mú wá, wàá dẹ̀ púrúfù ẹ̀, wàá wá bá mi pa àwọn NDLEA kó wá test mi sẹ́ àánú mú kọ́ ní sẹ́. Káwọn NDLEA wá test mi ní sùúrù. Ìmọ̀ mo ti ọ̀tọ̀ lọ́tí, ọ̀tọ̀ ní codeine. Káwọn NDLEA kó wá lọ test mi, ó ní pé mò ń mu hard drugs. Àbámọ̀ pé tó sọ nìyẹn. Tiẹ̀ wá ń dùn ẹ̀, àwọn alábòsí nìyẹn. Tiẹ̀ wá ń dùn ẹ̀ káwọ́là. Ó ní à kí wá lé tó ń sá fúnjọba, tiẹ̀ wá ń dùn ẹ̀. Ẹ̀ẹ́ ó ní à ó ní pé wọ́n lọ ń ra ọmọ pé à ń gbọ́ ni wọ́n ti rọ́ ọmọ tó bí pé rọ́ ló pa kó bímọ. Ẹ̀ẹ́ tí bá lóò bímọ pé ó lọ ra ọmọ, ìwọ kí ni wọ́n sọ pa tèmi? Ó ní pé mi mu drug. Ṣé o ní drug lẹ́nu tèmi? Ṣé o ní drug lẹ́nu mi? Wàá ṣàlàyé ẹ̀ fúnjọba. Ó lè mi sọ bẹ́ẹ̀ tútù gbọ́ gbọ́ tó wí.
Saheed Shittu borí ibú nílé ni.
Ó mọ̀ pé tó sọ yẹn tó bá sọ pé ó borí ibú lé dàsúpọ̀ lórí ibú kúrò àwọn ọmọ mi àjẹ ní tó sọ nìyẹn o. Ṣé o lè proof ẹ̀? Ṣé o lè proof ẹ̀? Ta ló ń tiẹ̀ náà? Ta ló ń gúnyán fún ẹ tó ní pé má wọrí nípa tọbẹ̀ tọbẹ̀ òṣòro kọ tó ní má wọrí alájà má fọ má wọrí ìwọ ṣáà ó wá gúnyán fún ẹ, ó yà pé má wọrí ọbẹ̀, ìwọ má wọrí, má gbéyàn ẹ lọ, má ṣán iyún ẹ jẹ.
Mi lọ́rọ̀ sọ púpọ̀ nbí tiẹ̀.
Kárígò.
Ọba òfò nílé ni. Gbogbo ìgbà tó bá ti gbé nǹkan sẹ́nu tó lóun mú nǹkan, kòdì ní Saheed máa mú.
Ṣé o mọ̀ pé n tó sọ nìyẹn, ó sọ pọ́nyán pọ́nyán. Ó ní gbogbo ìgbà tó bá ti gbé nǹkan sẹ́nu tó máa mú nǹkan, kòdì ní mọ́ mú. Túbọ̀.
Í máa mu ọtí ni.
Okay. NSC. Baileys. Gbọ́n tó ní mò ń mu nìyẹn o. NSC. Baileys. Remi Martins. Ẹ má bá mi dárúkọ àwọn ọtí, ẹ má bá mi dárúkọ gbogbo àwọn ọtí. Kí ló ń pè? Kí ló ń pè? Heineken. Táà ni wọ́n pè 419. Ìwọ pè mí 419. Ta ni mo lù ní jìbìtì tí mo fi jẹ́ 419? Ẹ ta ni mo lù ní jìbìtì? Ìwọ títí ẹ gbé kàmọ́ yìí 419 ló kọ sí mi. Ẹ wò, ẹ wo etí ẹ bó ṣe nà. Etí ẹ bó ṣe nà. Etí etí wo etí ń bọ̀. Ó pè mí 419. Ta ni mo lù ní jìbìtì? Mi ò bú ẹ́ sì pè mí 419. Ọmọ pé mo lè sú ẹ sí kóòtù fún nǹkan tó ṣe. Ẹ wo ẹ wo ẹ wo ẹ wo etí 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 tóbi ju etí tóbi jorí lọ. Etí jorí lọ. Ẹ o ti gborúkọ, gbogbo ara máa pẹ lórúkọ. Etí jorí lọ. Mr. Etí jorí lọ, èmi ni wọ́n pè ní 419. Ẹ o tó kọ 419 sí, ó pè ní 419. Kọ́mẹ̀ntì ẹ̀ rí. Kọ́mẹ̀ntì ẹ̀ nìyẹn. Dẹ̀bẹ̀ screenshot ẹ̀. Ó ní 419, dẹ̀bẹ̀ screenshot ẹ̀ gbogbo ayé rí tó kọ. Ó ní 419, òun rè ń tó kọ rè, ó pè mí 419. Mr. Etí jorí lọ. Etí ẹ̀ wá nà sókè, ọmọ yẹyẹ. Kí ni wọ́n wí? Eléyìí ní go and show. Wọ́n ní go and show down all your evidence in court. Okay. Wọ́n ló máa explain that to me. Then block here. Etí jorí lọ. Etí jorí lọ. Etí jorí lọ dànù. Ó ti sá lọ sókè. Etí jorí lọ. Ó pè mí 419. Mr. Etí jorí lọ. Jẹ́ block here. He pay you. Kí ló ń dùn yín sí báyìí pé Saheed Shittu ṣe kíní kan? Mo ti block Mr. Etí jorí lọ. Kaola. Ó ní pé mo ó ní drug ní mọ́ mu. Ìmọ̀ mu kò codeine ní. Codeine ní mọ́ mu. Kìíní yẹn dànù. Ó ń dùn ẹ́.
Má jò dùn ẹ́. Sórí ìwọ tó mọ̀ pé o máa ń parọ́ mọ́ èèyàn tó ń tàn bá wá ń gbà sí fún ẹ, má jò dùn ẹ́. Wàá dúró rọ́ tó ti pamọ́ mi rí. Wàá dúró rọ́ tí wọ́n náà ti pamọ́ mi, ó ń dùn ẹ́. Ṣé o mọ̀ pé pa àwọn dádì mi àti mọ́mì mi ló lè? Gbogbo yẹn wà ńlẹ̀ o, tí tèmi lèmi yìí ń kó jáde o. Kaola gbọ́n tó wí.
Orí ibú Saheed ti dúró ń tiẹ̀.
Ẹ ti fẹ́
Òun bá orí ibú nílé ni.
Ó bórí ibú lé.
Saheed sì tún borí ibú nílé ni. Kò yà mí lẹ́nu. Mi lọ́rọ̀ sọ púpọ̀ nbí tiẹ̀. Ọba òfò nílé ni. Gbogbo ìgbà tó bá ti gbé nǹkan sẹ́nu tó lóun mú nǹkan, kódì ní Saheed máa mú.
Ṣé ń gbọ́?
Í máa mu ọtí ni.
La ilaha illa Allah.
Wọ́n ń tàn yín jẹ ni.
Wọ́n ń tàn yín jẹ.
Ó sì tún dákẹ́ mọ́.
Ó sì tún dákẹ́ mọ́. Ó ti frustrate.
Ṣé pé ń ja gbogbo yín ni?
Èṣe pé ń jà wọ́n gan ni.
Imran Ẹlẹ́hà tó sọ pé kẹ́ ẹ máa lára obìnrin, ẹ máa sọ nǹkan kan nípa rẹ̀.
Àṣọ kankan.
Kí ni mo sọ tó ti pọ̀ jù?
Pé
Ṣé mo sọ tí mi rí ni?
N tó lẹ́rìí.
Kí lẹ̀ṣẹ̀ mi?
Kí lẹ̀ṣẹ̀? Onísà ó mọ tó wí, onísàásù inú Kùránì náà ti yọ. Àwa ni a má bà Ìsìlámù jẹ́ fún wa.